A ti kọ́, àní bí a ti kọ́, Yeah.
MSP on the mix, baby.
Bí a ti kọ́, bí a ti kọ́, bí a ti kọ́ bẹ́ẹ̀ la rí o. Ó di dandan màdìyà. Bí a ti kọ́, bí a ti kọ́, bí a ti kọ́ bẹ́ẹ̀ la rí. Àní bí a ti kọ́, bí a ti kọ́, bí a ti kọ́, bí a ti kọ́ bẹ́ẹ̀ la rí o.
Àbọ̀sẹ̀dé máa wòye o, ṣèbílẹ̀ ayé ni mọ́. Èyí tó mọ́ máa tó ṣú. Ọmọ ọgbọ́n fẹ̀sọ̀ ṣe fẹ̀sọ̀ lólé ayé.
Bí a ti kọ́, bí a ti kọ́, bí a ti kọ́ bẹ́ẹ̀ la rí.
Mo ní bí a ti kọ́.
Bí a ti kọ́, bí a ti kọ́, bí a ti kọ́ bẹ́ẹ̀ la rí o.
Inú, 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 inú tẹ̀rí yẹn o. Ọmọ ojì, ojì, ojì ju bá o lá o. Lọ́jọ́ kan ọjọ́ pé o, àbọ̀ wo ló fẹ́ jẹ́ nílé o? Má fòye gbé. Bá ti ká o.
Bí a ti kọ́, Bí a ti kọ́, bí a ti kọ́ bẹ́ẹ̀ la rí o.
Bẹ́ẹ̀ lárí o. Mẹ́ta kúrẹ́ alẹ́
Bí a ti kọ́, bí a ti kọ́, bí a ti kọ́ bẹ́ẹ̀ la rí o.
Máa wẹ̀, mo máa ti bá ẹ sanwó aṣọ ìwúyè yẹn. Ẹ mo ti bá ẹ san. Alákẹ́, jọ̀ọ́ jẹ́ n pẹ́ padà ṣùgbọ́n. Ah. Bọ́sẹ̀! Bọ́sẹ̀! Bọ́sẹ̀!
Máa.
Wéè lọ́mọ yìí ni. Kò fọṣọ látàárọ̀. Ṣé òun kàbí lóhùn?
Rárá mà, inú kitchen mo wà.
Kí ló ṣòkò lẹ́tọ̀ fọṣọ látàárọ̀?
No ma, ó náà mo fẹ́ wá ṣe. Ẹ̀yin lẹ sọ pé tí n bá ti dáná tán.
Òpònú sọ ìjẹ́ máa gbọ́kọ̀ tó sọ.
Ẹ̀yin lẹ sọ pé tí n bá ti dáná tán kí n clear kitchen. Pé tí n bá ti clear kitchen tán kí n lọ gbá gbogbo inú bedroom. Ẹ̀dẹ̀ nílẹ̀ tí mo gbá láàárọ̀ pé mi ò gbá dáadáa.
Wèrè ni ẹni, wọ́n ṣòwò fẹ́. Ó jẹ̀bi, ṣé mi ló ń kaṣẹ́ fún?
Rárá mà.
Dẹ́mi lóhùn.
Mi ì kaṣẹ́ fún yín.
Òun kaṣẹ́ fún mi àbí?
Rárá mà.
Ó jẹ̀bi, ó bá lọ sí radio station àbí kó lọ sí TV station. Kó lọ sọ fún pẹ́pẹ́ sẹ́ o, pé òun ṣiṣẹ́. Wọ́n ló bá kọ́ ṣẹ́ mi lẹ́yìn ni. Kí ni mo sọ fún ẹ tẹ́lẹ̀? Ṣé mi ò sọ fún ẹ pé tó bá kó aṣọ láti inú ilé, pé kó máa kó sínú laundry basket, ó tún wá da aṣọ sílẹ̀ lẹ̀ fún mi?
Màá lọ kó ń sìn mà.
Ẹ mi wẹ́.
Màá wá kó ń sìn.
Lórí ìbúkú lélẹ́yìí. Ṣé iṣẹ́ tó ń ṣe bí èso ti pọ̀ jù ní dábì lóhùn? Mo ṣe ti pọ̀ jù. Rárá mà, mo tún wá tẹ̀sán fún ẹ láti jẹun, ó máa balance tí oúnjẹ ni ó máa jẹ ni. Wọ́n mo fún ẹ ní 2 minutes péré tí wọ́n máa fi wọlé kí n jáde kó ti fọ́ gba aṣọ ìtọ́. Ṣùgbọ́n kí ló ṣe? Ṣé mi ò sọ pé tí n bá bá ẹ wí, tí mo bá bá ẹ sọ̀kọ́ yẹ wojú mi ni? Ẹ́ máa fojú yẹn olórí burúkú ọmọ òfin. Wá gbọ́mi gbọ́mi tó tọkọ mi bá dé tó bí ìyá ìyá ẹ̀dá tó bí ìpolówó pa ìyá ìyá ẹ̀dá sọ fún pé mo nà ẹ́ ṣùgbọ́n tó bọ̀ wọ́n tó ń ṣe ìfún ìyá tó bá jẹ́ nílé wò ẹ̀mí ẹ̀ ò nílé kódà máa parọ́ mọ́ ẹ̀kọ́ jalè ni ọmọ òṣì olórí burúkú olórí burúkú ọmọ. Wá bẹ̀rẹ̀ sí ní fọ́ ó ṣe ó sunkún ni kọ́ ọmọ òfò olórí burúkú kò pẹ̀lú pé jẹ ọ̀fẹ́ ló ń jẹ ni ọ̀ ní ṣiṣẹ́ oúnjẹ tó ń jẹ wèrè.
Lágìjú ayé o. Mélòó la fẹ́ sọ o? Mélòó la fẹ́ sọ?
Kò tí ṣe makeup yìí tán ni. Kí ni? Ah, ah, ó yá jàre. Ah, babe, dúró ná. Èní mà ní Saturday tí wà tí Báyọ̀ máa ń ṣe Love in Tokyo. Kí wàá ló ṣẹlẹ̀ tó fẹ́ tẹ̀lé wa jáde?
Èmi ọmọ ọlọ́mọ, èmi tí mi ò lè gọ́ra mi, mi mà ti lu fóònù pàǹtẹ̀ mi torí outing ta ní lálẹ́. Mo dẹ̀ mọ̀ wípé tí Báyọ̀ bá pè mí láti sìn títí di ọ̀la, kò lè rí mi bá sọ̀rọ̀.
Kí ló dé?
But babe, kí ló ṣẹlẹ̀? Ṣé ń jà ni?
Ah, èmi ò mọ̀ pa yẹn o, babe, torí mi ò lè rojọ́ Báyọ̀.
Ó yá náà, ẹ jẹ́ ká lọ.
Tó bá jẹ́ bẹ́ẹ̀, fine, we are movement. Ah.
Ló ṣẹlẹ̀? Òyìnbí ti báwo? Jókòó, jókòó náà.
Dúró ná, ṣó rí nǹkan tí mo ẹ̀jẹ̀?
Ẹ̀jẹ̀ kẹ̀.
Báwo ló ṣe
Kí ló ṣẹlẹ̀? Jókòó ná, jókòó, jókòó, jókòó.
Ẹ dà, ẹ pẹ̀lẹ́.
Pẹ̀lẹ́.
Ẹ dá gbogbo ẹ̀ papọ̀. Ẹ bá lò ó.
Ṣe bébì ní nǹkan tó máa lò kí ajá rẹ̀. Pẹ̀lẹ́. Gbogbo ìbànújẹ́ tó ló fẹ́ lóògùn.
Ó sún mi.
Ẹ wo bí owó ti pọ̀ jù, ṣé ẹ lè máa fún mi lẹ́yọ̀ kọ̀ọ̀kan kí n máa lò?
Ẹ bá lò gbogbo ẹ̀ papọ̀ kó ṣe fún máa ṣiṣẹ́ dáadáa.
But aunty nurse, kí ló ṣẹlẹ̀? Ó dà pé ẹ kò kíní dáadáa o, because tẹ́ bá kó dáadáa ni ó yẹ kí bleeding yẹn ti stop. Ní tèmi o, ẹni tó bá wá ṣe irú iṣẹ́ báyìí kò kọ́ṣẹ́ pé ni. Bóyá ìgbà tẹ́ wá ń kọ́ṣẹ́ yẹn, ibòmíì lẹ̀ ń fọkàn sí àbí nǹkan míì lẹ̀ ló ń kọ́ ń bíṣẹ́ àjẹbẹ́. Ah ah, kò yẹ kí ṣe àwọn iṣẹ́ tí ò neat báyìí náà.
No, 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 aunty, ẹ má ṣe báyẹn sọ̀rọ̀ rárá. Ìgbà tí wọ́n wá ṣe kinní yìí, wọn ò farabalẹ̀ rárá, wọ́n kàn ń kánjú kánjú kánjú, àmọ́ ibi tí wọ́n fẹ́ lọ. So ẹ má blame me, don't blame me for that.
Kẹ́mi, òótọ́ ni nọ́ọ̀sì yìí sọ ọ́. Ṣó ti gbàgbé ńjọ́ ta lọ síbẹ̀ ni? Ó gbàgbé bí Tolú ṣe ń kánjú ọjọ́ yẹn ni Báyọ̀ ń pè náà tó sọ pé ó fẹ́ gbé wa jáde. Ó dẹ̀ mọ̀ pé Báyọ̀ bá tètè rí, ó máa béèrè question oríṣiríṣi ni, so kò ń ṣe fault lady yìí náà.
Ok, aunty nurse, lóòótọ́ ni boyfriend ẹ̀ ló ń pè lọ́jọ́ yẹn, but kò fẹ́ kí boyfriend ẹ̀ mọ̀ pé òun ṣẹ́yìn torí boyfriend ẹ̀ kọ́ ló lóyún fún.
Kẹ́mi, tó kí ló béèrè, kí ló dáhùn? Ayé ò gbà.
Ó gbá etí mi.
Ṣó wà ókè?
Ṣé wọ́n fi ẹjọ́ ṣe é? Ṣé lórí burúkú nìyẹn? Ṣé tó bá sọ̀rọ̀ ọjọ́ kan ayé máa parẹ́? Kí ni problem ẹ? Ṣé wọ́n fi wótò wóró? Ṣé wọ́n fi ṣépè fún ẹni? Tolú ò gbá létí dáadáa. Ó yẹ kétí ẹ̀ lànà ni. Kí ni problem ọmọbìnrin yìí náà?
Ẹ wò ẹ̀yin ọ̀rẹ́ mi, má bínú. Mo ti gbàgbé pé ará àta wà láàrin wa. Kò yẹ kí n sọ bẹ́ẹ̀ lóòótọ́ pé ọkọ ẹ̀kọ́ ló lóyún.
Ó tún rí pé a ní kò gbá dáadáa, wọ́n ẹnu ẹ̀ máa pa ẹjọ́ kan.
Sister, gbogbo oògùn tí mo kó fún yín, ẹ make sure pé ẹ lò dáadáa. Kó lè ṣiṣẹ́, kó má torí wa bú again torí mi.
Ṣé tó bá ṣàtì ló ṣàmà wà òkè àbí ká tó padà wà ní?
No, máa wà òkè.
Oṣù ọ̀.
Ẹ má wọlé, ó máa lò, ó máa lò.
Ó máa wà òkè.
Pẹ̀lẹ́ ọ̀rẹ́ mi.
Sweetheart, máa fojú mi sọ́nà o. Má sọ pé ẹ meeting kan wọ́n extend ẹ o. Ìgbà tó sọ pé ó máa padà ní kó padà o. Hmm? And when you get there, make sure you call me, okay?
Okay, of course, my You know I'm going to miss you.
All right, darling. I'll miss you more.
Bọ́sẹ̀.
Sir.
Jọ ẹ wọnú ilé, wàá rí lẹ́tà kan tó wà lórí tébù ní sitting room, bá mú wá ṣe kíá ṣe kíá. Ṣé ti gbọ́?
Bọ́sẹ̀, Bọ́sẹ̀, rice tó gbé kaná, tètè lọ wò ó, má jẹ́ kó jóná o. Òní mo fẹ́ jẹ́ kí n tó jáde nísìn nísinsìnyí.
Mi ì tí ì ṣe mà.
Ṣé o létí lápá ni? Láti ẹ̀kọ́ tí mo ti sọ fún ẹ. Ṣé èmi ló fẹ́ kó lọ ṣe?
It's okay, it's okay, it's okay.
Darling, ó mà ti pẹ́ mo sọ fún pé kó lọ gbé rice kaná.
It's okay, it's alright.
Can you imagine? She's so forgetful.
It's alright. Bọ́sẹ̀, kí ni ìwọ náà máa ń forí ẹrù? Wọ́n sọ pé kó gbé rice kaná látàárọ̀, ó dẹ̀ tí ì gbé kaná títí dìsín.
Ẹ̀kọ́ yẹn tí mo fẹ́ ṣe, ẹ̀yin náà lẹ rán mi iṣẹ́. Ìgbà tí màá fi dé, ẹ̀yin náà lẹ tún ní kí n wá nu mọ́tò mọ́.
Hey, wọ́n dé. Wọ́n dé.
Ẹ̀kan yẹn ńgbà tó fẹ́ gbé kaná, bó ló máa ń fetí sí? Ẹ́ wọ́n máa ní o ṣe nǹkan, wàá máa ní o gbàgbé, o gbàgbé. Come on, lọ gbé rice kaná jáde kó ṣe nǹkan tí tó sọ pé o ṣe. Ah, ah. Mo sọ fún ẹ.
Ó jọlá.
Ẹ jẹ́ ká gba house help mi. Wàá sọ pé rárá, àbúrò ẹ̀dẹ̀ ló wà nílé yẹn. Mo mọ̀ pé yẹn ò lé o tẹ̀ nífẹ̀ẹ́ kó ṣe nǹkan kan nílé. Jẹ́ àgbà another house help. Oh, yo, oh, allow.
House help fún kíni?
Àkàn máa help ẹ ní náà.
Ṣé a ní kókó tá à ń tọ́ ni àbí? I don't understand. Iṣẹ́ mélòó ni Bọ́sẹ̀ ń ṣe? Ṣó ti jù pé kó jí, ẹ̀ kó gbálẹ̀, normal, kó fọbọ́, kó fọṣọ, washing machine dẹ̀ tí wà. Kí iṣẹ́ wo ló ń ṣe? She's just too slow. Ó ti slow jù. Ó tún wá sọ pé àbúrò tèmi. Wá wá, mo rántí gbà yẹn gbà tá a wà kékeré. Ẹni tó bá kéré jù nínú ilé ló máa ń ṣiṣẹ́ jù.
Àbúrò mi ò kì í ṣẹgbẹ́ ẹ̀ náà, gbogbo nǹkan làbúrò mi fi jù lọ. So what is there tó bá ṣiṣẹ́ inú ilé?
Ọmọ ìdíyà ó ti sọ̀rọ̀ tán. Ó ní ẹni tó bá kéré jù ló máa ṣiṣẹ́ jù. That means ẹ̀yin tó kù náà níṣẹ́ tẹ máa ṣe. But in our own case, òun nìkan ló ń ṣe gbogbo iṣẹ́ inú ilé náà.
No, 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 don't get it wrong, ọkọ mi. Àbúrò mi náà ń ṣiṣẹ́ o. Ṣèbí wọ́n kúkú ń gbélé. Òun rà àbúrò tèmi nígbà tó bá ń ṣiṣẹ́.
It's okay.
Iṣẹ́ mélòó ni?
Má jẹ́ kí n late. Má jẹ́ kí n late.
Okay. Iṣẹ́ mélòó ni?
Bọ́sẹ̀ náà dáa. Bọ́sẹ̀!
Àti kò fanlẹ̀ fàtí.
Bọ́sẹ̀!
She's too slow. Bọ́sẹ̀ jẹ́!
Bí a ti kọ́ bẹ́ẹ̀ la rí o, ó di dandan Maria. Bí a ti kọ́ o, bí a ti kọ́, bí a ti kọ́ bẹ́ẹ̀ la rí o. Bí a ti kọ́ o, bí a ti kọ́, bí a ti kọ́, bí a ti kọ́ bẹ́ẹ̀ la rí o.
Àbọ̀sẹ̀dé máa wòye o, ṣèbílẹ̀ ayé ni ẹ̀dá ti sùn sùn sùn, ó ti gbàgbé ọ̀la òye o. Tó mọ̀ èyí tó mọ̀ máa tó ṣù. Ọmọ ọgbọ́n fẹsọ̀.
Mo enjoy ara mi.
Yeah, thank you, thank you.
Ẹ káàbọ̀ sir.
Thank you, Lord. Yeah, báwo ni ẹ kúlé?
Yes, sir. Yes, sir.
Bọ́sẹ̀ ńkọ́?
Ah.
Bọ́sẹ̀. Kí ló ń ṣe ẹ́ náà? O ò gbóhùn mọ́tò ni? Àbó ò gbóhùn wa?
Gbogbo ọmọdé ṣe ń wò tó ń wò bí ajá tó lólúwa. What's your problem? Ṣé o ò lẹ́nu láti fi sọ̀rọ̀? Ah, jọ̀ọ́ lọ kó kinní tó wà nù bọ́lẹ̀ jàre.
Èèyàn máa sáàpù ní, èèyàn máa sáàpù ní, èèyàn máa sáàpù ní. Ìwọ náà máa gbéra ńlẹ̀ gbéra kankan, èèyàn máa sáàpù ní. Kí ló dé ó ti stop busy jù?
Ta ló ń rojọ́? Ta ló ẹjọ́ òkú?
Kẹ́ni. Kẹ́ni.
Kí ló ń sọ ọmọdé?
Ah ah. Kí ló ṣe?
Bá gbé.
Kí ló ṣe? Kí ló ṣe?
Ẹgbẹ́ ẹgbẹ́ Sílẹ̀kùn ẹ.
Kí ló ṣe? Bọ́sẹ̀.
Jágbe jágbe.
Bọ́sẹ̀.
Wá rẹ̀. Ó yá gbé.
Kí ló sọ ọmọ ìgbà? Ẹ gbà mí. Ẹran dẹ́ ìkú síbẹ̀ o, mo dáhùn. Kí ni ìkí o?
Gbé gbé gbé.
Mo dáhùn.
Àbí àbí.
Kí ni ìkí o?
Wá wá.
Bọ́sẹ̀.
Ó yá ó yá ó yá.
Bọ́sẹ̀. Bọ́sẹ̀.
Èpè Bọ́sẹ̀ ti lóyún.
Pẹ̀lú result test tí a ṣe, ó jẹ́ ká mọ̀ pé ó ti lóyún.
Ah, ah. But ọ̀rọ̀ Bọ́sẹ̀ yìí ò yé mi. Because bó ṣe lóyún, àbí ọ̀nà wo ló fẹ́ gbà tó máa fi lóyún?
Uncle, Bọ́sẹ̀ tẹ̀ ń sọ yìí ò ń ṣọmọ kékeré. Tí ẹ bá tẹ̀nu, ó mọ̀ wípé ó máa sọ ẹni tó fún un lóyún, á sọ fún yín.
Lọ́dọ̀ títí yín, Bọ́sẹ̀ ò kì í ṣọmọdé àbí?
Àbí ṣọmọdé.
Ó dáa. Tí n bá tẹ̀nu, á sọ ẹni tó fóun lóyún.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣé doctor.
All right, sir.
Ẹ ṣé gan.
Thank you, sir.
Oníjó. Ṣé ọkọ mi ò ní báyìí? Mo fẹ́ kó jẹ́wọ́ fún mi. Ṣùgbọ́n pé mo ti máa ń wọ̀ yẹn bí àwọn eré òṣì tó máa ń bá Bọ́sẹ̀ ṣe kókó stop ẹ̀. Pé ọkọ mi ò fàbúrò ẹ̀ ṣe. Wọ́n lọ fún Bọ́sẹ̀.
Èmi kọ́ ìwọ bó ṣe rí mi bí ọkọ̀ tàtú síwájú bó kọ sẹ́yìn mi ò rí rí. Bó kọ́kọ́ lọ sí gangan mi ọmọ kì í múra lójú èyí bó ṣe máa di kúkú bí èrùkù náà lélẹ̀ èmi kọ́ èmi.
Oníjó, sórí burúkú ni ẹni ta ló wà fún, ta ló fún lóyún? Kò sáà kì í jáde kó nulẹ̀.
Àwọn náà ló lè sọ mi o, àní mi ò bóyá dàkú ọkọ̀ sẹ́yìn o, bóyá ọkọ̀ síwájú mi o, bó ṣe máa dìnnà rè bí èrùkù kò bọ́ra lé lójú mi rí. Mi ò rí kankan nítorí ọlọ́yìn mi gbọ́ jẹ́wọ́ tó dá gbọ́ ṣe bí olúdù ṣé mi wọ́n.
O mẹ́tò fún ẹ lóyún. Ó máa gọ̀.
Máa jà. Gbà gbà owó yìí lọ́wọ́ mi. Gbà owó yìí lọ́wọ́ mi. Look here, look here. Gbogbo ẹjọ́ tó ń bá rò yẹn kò necessary o. Mi ò fẹ́ inú ọgbà owó ni mo ti fún yẹn. Kó fi owó yẹn wọ mọ́tò padà síbi tó ti wá. Lẹ́yìn èmi tó bá rí ẹnu ọgbà mi, wàá rí nǹkan tí màá ṣe. Àbí wẹ̀rẹ̀ nílé.
Kó sì lè kó máa lọ.
Ó tó ó di lẹ́tà fẹ́ pẹ̀lú ẹ̀.
Bàbá jọ alákọ̀ọ́bá.
Tó bá tún kú dání bẹ̀, wọ́n lè ní ẹ̀yìn.
Lọ fún lóyún ni. Má sọ ọ̀tá sí ẹ. Ọ̀yá, bọ́sẹ̀ ló ti tán. Díẹ̀ kí ló fún sinimá o. Kí ló fẹ́ sọ? Ẹ sọ bẹ́ẹ̀ tó fẹ́ lóyún. Lọ bẹ́ẹ̀ tó fẹ́ lóyún. Bó ṣe dàgbà tó yìí, bí wọ́n kò kọ̀ tó yìí. Ó lọ tó fẹ́ lóyún.
Wọ́n á bọ̀ báyìí.
Lọ bẹ́ẹ̀ tó fẹ́ lóyún. Wọ́n ṣáà ní wọn ní ilé ọkọ gidi. Kò sọ rárá.
Jáde jáde. Ọkọ kò fẹ́ kó bá mi. Ọkọ fẹ́ kó. Ah. Wọ́n ọ̀nà iṣẹ́ ju pé kó fìlì gáàsì nù lẹ́nu kó fìlì gáàsì lásán.
Ó lọ wá nu pizza ní tiẹ̀. Hmm? Kí ló ń pè é? Smoked chicken yẹn kọ́? Gbogbo sí microwave. Okay. Mo need green pepper àti yellow pepper gbogbo ẹ̀. Mo fẹ́ ṣe Chinese.
Mi ò mọ̀ pé bí ló wà.
Chicken breast yẹn. Ah, sweetheart.
Ah.
Mm-mm. Ó ga.
Èmi fẹ́ máa jáde ni o.
Ó ga o.
Kí ló ń ga bẹ́ẹ̀?
On a yellow yellow. Kí ló fẹ́ jàre?
Yellow yellow ni o.
Níbo ló dà?
Mo fẹ́ mú gbòòrò ni.
Eh? Gbòòrò bíi ti báwo?
No, mo ń bẹ́ẹ̀ ṣeré ni. Ọ̀dọ̀ ọ̀rẹ́ mi ní fẹ́ dé. Ọ̀dọ̀ dáadáa. Mi ò mọ̀ pé kitchen ló wà ṣàmútẹ̀ tí wẹ́ káàkiri náà.
Ibi ni mo wà. Mo ní kí n wá ṣe Chinese rice fún ẹ ni.
Bẹ́ẹ̀ ni títí ẹ rí.
Máa bọ́ ẹ pa ni.
Ibi tó tẹ̀ bọ́ mi dé yìí.
Èmi náà rí.
Èmi gan dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ ṣé ọkọ mi.
That my glass cup.
Oh.
Mi ò rí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí.
Your special glass cup.
Yeah.
Ó ti rìn jìnnà.
Ah. Abẹ́ bá mi tọ́jú ẹ̀, ṣé o mú mi ṣeré ni?
Tọ́jú bíi ti báwo? Bọ́sẹ̀ ló bá ẹ tọ́jú ẹ. Bọ́sẹ̀ ti wo mọ́lẹ̀ kó tó kúrò nílé. Bẹ́ẹ̀ni.
Bọ́sẹ̀.
Ó ti fall like over 2 months ago. O ò sí nígbà yẹn náà.
Ẹ dẹ̀ sọ fún mi.
Má bínú, darling, má bínú.
Kí ló ń ṣọmọ Bọ́sẹ̀ yìí? Anyway, kò tẹ̀ sí problem. Ọlọ́run ti ṣe ọ̀nà wa lọ́tọ̀ọ̀tọ̀.
Bẹ́ẹ̀ni.
Kò ní problem.
No worry.
Ó ti kó ìgbésí ayé mi.
Màá bá ẹ get special cup mi.
Another one.
Ọmọ bèbí kóra ṣe jẹ́jẹ́ o, ṣùgbọ́n jẹ́jẹ́, darling.
Yeah. No problem. I will give you a call.
All right. Fine boy.
Looking.
Sexy.
Looking.
Gorgeous. Handsome. Ah, adé orí mi.
But sister mi.
Kí ni?
Mi láìbẹ̀rẹ̀ support ọkọ yín tẹ́ fi lé Bọ́sẹ̀ kúrò nílé torí pé ó lóyún.
Àbúrò mi, kò lè yé ẹ. Àti wípé ọmọdé ń ṣe ẹ́. Ṣé bí inú ilé lèmi àti ẹ jọ wà? Tó dẹ̀ mọ nǹkan tí mò ń bọ́ lọ́hùn sọ, ó màdúrà tí mò ń bọ́ lọ́hùn gbà, tí mò ń gbà sí Ọlọ́run lójoojúmọ́. Ẹ́, ìwọ náà mọ̀ pé mi gbọ́ pa mi gbọ́ porí. Ṣé o wá dáa kí wọ́n á yọ̀ǹda Bọ́sẹ̀ láti wà ní abẹ́ òrùlé mi pẹ̀lú oyún inú? Ah, àti pé kò mẹ́ni tó fún lóyún. Ìyẹn ò speak well now. Ṣé màá máa jí lójoojúmọ́ báyìí? Màá máa rí Bọ́sẹ̀ pẹ̀lú oyún inú. Inú mi á dẹ̀ máa dùn. Inú mi ò lè dùn.
Kò sẹ́ni tó máa bá yín mọ̀ yẹn o. Nǹkan táwọn èèyàn máa sọ nísìnyí pé àbúrò tí yín wà nílé, ẹ má búrò ọkọ yín, ẹ lè jáde.
No, ó simple. Ah, ṣe bóun lóyún ni kò dẹ̀ mẹ́ni tó fún lóyún la ṣe lè bọ́ta. Àbí ṣé òun náà ti gboyún ni? Ṣé o gboyún ni? Ẹ̀hẹ́n, ó yàtọ̀ síra wọn. Má fi nǹkan tí ò ṣe nǹkan ó máa fi wéra wọn náà. Ah, nǹkan tó bá wọn wèrè ni kó máa sọ. Ó yá, jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní ṣe Chinese yẹn. Chicken breast. Down, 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 down.
Àǹtí, àǹtí, kí ló ṣe àǹtí? Ọlọ́run, orí dẹ̀ ṣòro ṣe. Àǹtí, kí ló ṣẹlẹ̀? Bọ́dá kẹ́sẹ̀ wá bá mi wò mí Ọkọ tó ṣe àǹtí yìí.
Kí ló ṣe? Kí ló ṣe? Kí ló ṣe?
Ọkọ tó ṣe wọ́n yàrá. Kí ni mo ṣe fún ọ bí báwo? Irú ọ̀rọ̀ wo nìyẹn? Ẹ̀rí wọ́n gbàtọ̀ ṣubú sí ni.
Ṣẹlẹ̀?
Ẹ wọ́n bá wa gbé àlẹ́ bá ẹ ká gbé wọn lọ sọ́sítà.
Ọjọ́ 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 ọjà mò ń tà bí má kó bọ́lá ajé mi ẹ̀.
Ẹ jẹ́ ká ẹ̀bùn wọn náà. Ẹ jẹ́ ẹ̀bùn yẹn lọ. Ṣé ẹ ẹ̀bùn wọn kí ló máa tẹ̀ wọ́n ṣe ọmọ Nàìjíríà yìí náà? Kí ló máa ṣe yín náà? Ṣé ẹ ẹ̀bùn èèyàn ni? Ẹ fi ẹ̀dí tara èèyàn ṣá. Ẹ ẹ̀bùn èèyàn kọ́kọ́ gbé èèyàn lọ sọ́sítà lásán. Ẹ̀yìn náà Nàìjíríà bí wọ́n máa ṣe nìyẹn o. Kí ló mọ̀ ṣe báyìí àǹtí? Ọ̀kadà báyìí.
Oof. Wow. Yeah. Oh, okay. That's good.
Doctor, is it like that?
Yes, because ó need more rest because of gbogbo àwọn nǹkan tá ti fún lò yẹn, àwọn injections and every other thing. Ó need láti rest dáadáa. So ẹ má worry, ẹ má panic. She's okay. Yeah, she's fine. TY, jọ̀ọ́, báwo lè ṣe jẹ́ sí arábìnrin?
Doctor, mi ò kúkú mọ̀ rí. Mi ò mẹ́yẹ tó ṣú rí o. Èmi kọ́ ni kémi ṣe tèmi fọ́lọ́run ni.
Ó mì pé kò ń ṣe relative ẹ, kò ń ṣe ọ̀rẹ́ or anything?
Mi ò mọ̀ rí.
Okay, because she's pregnant o, ó ti lóyún. Ó ti lóyún, oyún ti wà lára ẹ̀ báyìí. Ó dẹ̀ ti wá, ó ti stress ara ẹ̀ jù.
Ó ga o.
Do you get? Ó ti ṣe àwọn nǹkan kan, like she has really stressed herself. So ó need more care ju ilé tá à ń ṣe fún yín lọ.
Ẹ wo doctor, ìyẹn tiẹ̀ ṣe kọ́kọ́ kárí ẹ̀ tiẹ̀ kọ́kọ́ yánú yẹn kéré. Ah, ẹ jọ̀ọ́ doctor, bọ̀dá mi ló ń pè mí. Ẹ ló bọ̀dá mi.
Bí a ti kọ́, bí a ti kọ́, bí a ti kọ́
Kí ni gbogbo eléyìí náà? Kí ni gbogbo nǹkan tó ń ṣe náà? Ẹ ó dẹ kúrò nínú ilé látàárọ̀, ó dẹ lọ bí ẹ̀mí ìyá láàrọ̀. Wọ́n ní ká rodò ká sùn, kí lára lè fẹ́ mu. Nígbà tó lọ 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 látàárọ̀ sí, kí ló fẹ́ kí n jẹ? Mo gbẹ́nu ẹ sọ̀hún jàre, kí ló ń sọ lẹ́nu tí ò dùn lẹ́nu ẹ̀? Torí pé èèyàn fẹ́ jẹ búrẹ́dì àti bọ́tà ń sìn, ó mú yẹn ó lọ látàárọ̀. Wo, má fi mí yà lọ́dọ̀ àwọn boyfriend ẹ o. Kò ṣe gbogbo ohun tó fẹ́ ṣe, kò ṣe kíákíá, kò bá mi gbọ́. Kò dá mi lóhùn. Ebi ń pa mí bíbá látàárọ̀, kó dé lọ ra nǹkan lọ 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 lọ. Wo, mo ṣáà ń dúró díẹ̀ nílé, kò ṣe kíá.
But Báyọ̀, kí ló tó ń ṣe báyìí? Mo ń try láti hàn ọ̀gẹ́ pé kí n tẹ̀lé kí ẹ. Ó dẹ̀ tì mí báyẹn.
Ó ṣáà ní pé mo wà lórí fóònù.
Just báwo ló ṣe máa ń ṣe báyìí? Tó bá wà lórí kọ́ṣẹ́ mi kókó máa attend sí mi ni.
Báwo? Mi ò mọ̀. Bí a kò.
Báyọ̀.
Ọ̀bọ̀ ẹ̀ náà.
But Báyọ̀, ò ní ṣe báyìí náà, kí ló tó ń ṣe báyìí? Ẹ́.
Wow. Darling, ẹ ti lọ àbí?
Bẹ́ẹ̀ni ma.
That's nice. Bọ́sẹ̀, ṣé o gbàgbé nǹkan tí mo bá ẹ sọ ṣá?
Rárá ma.
Don't stress yourself. Kó dẹ̀ ṣe kí ni kò máa fún antenatal regularly. It's very, very important. Do you get? You know your condition. Máa fún antenatal.
Yes ma.
All right. TY, my darling. All right, take care.
Thank you, ma. Ẹ ṣé gan ma.
Báwo ni movement ọ̀dọ̀ ẹ báyìí?
Ẹ wo àǹtí, ṣé kí n má tàn yín? Bọ́n ṣe discharge mi láàárọ̀ yìí, kò síbi tí mo fẹ́ lọ.
Ẹ kí ló dé?
Even alẹ́ àná gan, mosque kan mo sùn mọ́júmọ́ àárọ̀ yìí.
Ẹ́n. Ah, ṣé nítorí pé olóyún, ṣé nítorí ẹ̀ ni wọ́n ṣe lé ẹ kúrò lé? Àbí àkí lọ́mọ burúkú fẹ́ kùn pàjẹ́ náà, kí ló ṣẹlẹ̀?
Ẹ wo àǹtí, kéde máa wo, uncle mi like mi gidi gan ni tẹ́lẹ̀. Bó ìyàwó wọn ló jẹ́ pé wọn kì í fẹ́ rí mímí látàn. Ìgbà tó dé ìyá bọ́n ṣe wá transfer hatred yẹn sára uncle mi nìyẹn. Làwọn náà ṣe wá gba tèmi mọ́.
Èyí ó mà wá ga báyìí o. Ilé ayé, ilé ayé ogun. Ah, irú dẹ̀ ti ṣòro ṣe báyìí, orí ti ṣòro ṣe. Anyways, Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe. Ẹ ká máa lọ. Ọlọ́run á bá wa yanjú ẹ̀.
Ẹ wo, ẹ ṣé mà, mo dúpẹ́.
Jehova lárí o, bí a ti kọ́. Ẹ̀dá máa ṣọ́ ṣe, máa ṣọ́ wá wò. Bí a ti kọ́ bẹ́ẹ̀ lárí o, máa ṣọ́ ṣe o láyé.
Ẹ̀yin tẹ́ fẹ́ lé fẹ́ wo fíìmù náà lẹ́tí sùn. Ẹ̀yin gan lẹ́wọ̀n gbogbo ẹ̀.
Àbúrò, èèyàn lè cheat nature bí mo ṣe fẹ́ wo fíìmù yìí tó. Orí ò tiẹ̀ gbà mí láyè rárá.
Lọ títí,
Kí ni time
kò lọ títí,
nọ́ọ̀sì lẹ́nu?
Kò lọ títí,
Bọ́sẹ̀.
Kò lọ títí o.
Bọ́sẹ̀.
Máa, mo ti ń bọ̀ mà.
Bọ́sẹ̀! Bọ́sẹ̀!
Máa, mo ti ń bọ̀ mà.
Ṣé nǹkan wọ̀ rẹ̀? Ọgbọ́n tí mo ti ń pè látàárọ̀.
Mo ti ń sùn tẹ́lẹ̀ ni mà, so ojú oorun mo wà tí mo fi gbọ́ bẹ́ẹ̀ ṣe ń pariwo orúkọ mi ni mo ṣe.
Mo ń ṣe kí mo ń pariwo. Àwọn tó ní ẹ́ ló máa pariwo kú. Wá, ṣé nǹkan dààmú ẹ̀ ni? Ìwọ ń sùn. Ta ló ní kó lọ sùn? Ṣé mi ò tí ì sọ fún ẹ nínú ilé times without number pé tí èmi ò tó bá ti rí i pé mo wọnú yàrá mi tí mo tilẹ̀kùn tí mo sùn, pé wọ́n bí ìyá ẹ̀dá kó sùn, ìwọ lọ ń sùn?
Sister mi, iye ọkọ yín mà lẹ́ ń bá wí yìí.
Ṣé nǹkan dààmú ẹ̀ ni? Ta ni ìyá ọkọ ẹ̀? Èlé kínní ń gbọ́ Bọ́sẹ̀. Ṣé ìyá ọkọ mi ni ẹ ni? Wọn bí ẹ̀dá kó sọ pé ìwọ ìyá ọkọ mi. Because mi ì rí nǹkan kan tó kọ lára ẹ̀. Ẹhẹ́n. Ṣé ẹ̀wà wà nílẹ̀ tó ti ṣà àbí ò tí ì ṣà?
Rárá mà, ẹ ní pé kí n ṣá mà.
Ah, wèrè ni ẹ ni. Ṣé ìgbà tí n bá sọ pé kò ṣà ni? Mi ò sọ fún pé at any time tí n bá fẹ́ ṣe ẹ̀wà nílé kí ẹ̀wà ti máa wà ní ṣíṣà. Ó yá, wọ kitchen sìn, lọ bu dẹ̀ríkà mẹ́ta. Mọ̀ pé máa like àti store ẹ̀wà sínú freezer. In fact, bu mẹ́rin, dẹ̀ríkà mẹ́rin. Kó jókòó tì, kó ṣà, as in kó ṣà dáadáa. Mi ò gbọdọ̀ rí dọ̀tí kankan bẹ́ẹ̀. Tó bá ti wá ṣà tán, Kó gbé kaná. Kó dẹ̀ jókòó tì títí ó máa fi jiná. Ó máa rọ̀ dáadáa ni o. Kó rọ̀ bí mo ṣe máa ń like ẹ̀ yẹn.
Okay ma.
Kó dẹ̀ sè tán. Tó bá dẹ̀ ti wá sè tán, mo mọ̀ pé ò lè gbé sínú freezer bẹ́ẹ̀, ó máa gbóná. Kó wá dúró tì ìgbà tó máa fi tutù. Tó bá ti wá tutù, kó store ẹ̀ sínú freezer torí òun mo fẹ́ jẹ láàárọ̀ ọ̀la.
Okay ma.
Ó yá, tètè. Tó bá bí ẹ dáa kó sùn díẹ̀.
Sister mi, ní past 11, ẹni kọ́ mọ lọ́mọ máa lọ ṣẹ̀wá time yìí. Lọ́mọ tó yẹ kó ti ṣiṣẹ́ kiri, ó ti ṣiṣẹ́
Bẹ́ẹ̀ ni òṣìṣẹ́ ọjà wọlé kí nǹkan ṣe ni.
Eléyìí tí ní kí bá yín ṣe instead of thirty one disturb ọmọ tó ti sùn.
Ah, ṣé mi ló bá sọ̀rọ̀ bẹ́ẹ̀? Àlàyé, ṣé mi ló bá sọ̀rọ̀ bẹ́ẹ̀? Ṣé wàá okay? Mo ní kó má dá sí family matter mi. Ìwọ fẹ́ ṣe, apá tó fẹ́ fi ṣe dà. Ọmọ ilé òṣì. Jẹ́ kó ṣe, kò gbọ́dọ̀ sùn. Ó yá, máa massage dáadáa. Tí ó bá sùn kò jí.
Kọ́kọ́ tọ̀nà tọ̀nà. Ẹ̀ẹ́. Rìn lọ báyìí, kọ́kọ́ rìn lọ báyìí. Tó bá mi rìn padà báyìí. Ẹ̀ẹ́. Ìwọ náà wo báṣọ ṣe dúró lára ẹ̀. Ẹ̀ẹ́.
Ah, Aunty Fọlákẹ́, mo really appreciate yín gan-an. Ẹ mú mi jáde, ẹ raṣọ fún mi, ẹ tún bá mi ṣe irun mi náà. Ah, Ọlọ́run á máa bless yín, ẹ ṣé gan-an.
You're welcome. Kò tọ́pẹ́. Mo ti sọ fún ẹ, kó yé ṣe díẹ̀díẹ̀. Ọmọ jẹ́ kí sister mi máa kó ẹ láyà jẹnu lé, ìwọ náà máa sáré kiri. Ẹ wo bóyá wọ ṣọ́ọ̀ṣì tó wà ókè, wàá máa gbé scarf wèrè kan mórí, wàá máa já gbogbo ẹ̀ mọ́ra wọn. Ẹ wàá máa jẹ́ kí àǹtí mi máa kó ẹ láyà jẹ. Ẹ má worry, tó bá ti da lẹ́ǹsìn, wàá lọ wáyé tó fine, tó wà skimpy dáadáa. A máa wọ̀, a máa jáde, a máa lọ sí club. Ṣé ti gbọ́?
Oh, okay.
Kí ni? Mo ti ní kó jáde, kí ni gbogbo eléyìí báyìí? Ní dédédédédé. Jáde, tó bá ti dalẹ̀ a máa jáde, kò yẹ ṣe kí ni kó pààkẹ́.
Okay, ẹ ṣé mà. Bẹ́ẹ̀ni.
Bọ́sẹ̀.
Ma?
Nígbà tó ti múra tó ti fine báyìí ló ṣẹlẹ̀ tí wọ́n á clean up kitchen. Kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Ẹ wò, ẹ kí sáré clean. Ẹ̀yin náà mọ̀rọ̀ sister yín, mi fẹ́ wàhálà. Máa ṣe tán sí. Ṣé gbọ́ mi ní pẹ́.
Ti gbọ́ ẹ̀ ṣáà dáhùn tó bá ti ṣe tán kó wá pín mi nù yàrá.
Ok, máa ṣe tán sí.
Ó múra bí aṣọ nínú ilé mi. Bọ́sẹ̀, special call kọ́kọ́ mi ló fọ́ mọ́lẹ̀. Àti ẹ̀ báyìí, òun ṣe bẹ́ẹ̀.
Ga o, oníkálukú pẹ̀lú tiẹ̀.
Mo ń gbọ́ story ẹ̀ lọ́jà rẹ̀. Má bínú.
Mi ì tí rìn jìnnà lálẹ́ ọjọ́ náà tí mo ti ń gbọ́ bí ẹni pé ọ̀rọ̀ mi ti fẹ́ máa dìjà láàárín ìyàwó uncle mi àti àbúrò wọn Fọlákẹ́.
Ó mà wá ga o. Ṣùgbọ́n dúró ná, kí ló dé tí òwò fẹ́ padà lọ sílé nígbà tí àbúrò ìyàwó ọkọ ẹ̀ ti gbèjẹ ẹja?
Àǹtí Ọmọlára máa burú gan-an. Tó yẹ pé mo dúró lálẹ́ ọjọ́ yẹn ni, glass cup tí mo mistakenly fọ́ yẹn ṣe náà máa fi sín gbẹ́rẹ́ sí mi ní gbogbo ara. Àmọ́ mo padà wọlé o nílé ìtawà tí gbogbo wọn ti sùn.
Jọ̀ọ́ má bínú. Àwọn Yorùbá sọ wípé tí kà bá rojọ́, ìkà kọ́ ló máa dà ọ́. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó sọ sílẹ̀, àwọn Yorùbá sọ wípé ẹ̀ṣẹ̀ ìdédé iṣẹ́ tí ò bá ní reason. Oníyàwó ẹ̀gbọ́n ẹ̀, ó kàn dédé hate ẹ̀. Èèyàn kì í dédé hate èèyàn. Ó máa ní nǹkan kan tó ṣe fún àbí tó o máa ń ṣe fún tí wò notice pé ó máa ń bínú tó dẹ̀ ń bínú. I mean, ṣorí irú situation báyìí, ó yẹ kó check ara ẹ. You need to check yourself. Kó wo wípé kí ni mò ń ṣe nínú ilé tí ò make sense.
Mi kúkú ṣe anything fún wọn. The only thing tí mo rántí ni wípé ní ọjọ́ kan.
No, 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 kò rí bẹ́ẹ̀. Ẹ sórí bí mo ṣe ń bọ̀ yìí, mo tẹ̀ kọ́ rí go slow yẹn díẹ̀ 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 díẹ̀. So later ni mo ṣáà rí pé àwọn mọ́tò yẹn ò tiẹ̀ lọ mọ́. So inú dop ni mo wà bí mo ṣe wà yìí o. Mo serious, inú dop ni mo wà. Kò tiẹ̀ sí gbogbo ẹ̀ dípa náà àmọ́ nǹkan tó fà á níwájú. So okay, ẹ ó ti ń true díẹ̀ díẹ̀, máa rí. Fún mi ní 10 minutes, ah sorry, fún mi ní 30 minutes, máa join ẹ̀ sìn. Okay. Baby, kí ló ń bínú sí?
30 minutes to do what? Mo mọ̀ pé ìyàwó ẹ̀ ló ń bá sọ̀rọ̀. Má sọ fún mi pé o fẹ́ kúrò níbà in 30 minutes.
Kí ni mo fẹ́ máa dúró ṣe ń bí? Ó mọ̀ wípé bí gan kò yẹ kí n máa pẹ́ jù bí.
Kí ló ṣe bí?
Mo sọ fún ẹ pé next time, jẹ́ ká máa lọ gba hotel. Bíbá yóò wà conducive fún mi o. Máa gbọ́ mi. Ṣòrí ro bí ìsìn, màá máa ní láti tètè kanjú mi ní fẹ́ kí anybody ká mi mú. Ṣòrí hotel yẹn náà ni kò jẹ́ ká máa padà sí.
No, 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 darling.
Ọkàn mi máa balẹ̀ níbẹ̀.
Sí. Tí o bá save, mi ní sọ pé kó wà náà. Ẹ sí. Wo, darling, gbọ́ mi wọ̀, ọkọ mi ò kì í gbélé. Kò dẹ̀ sí tó bá fẹ́ máa tó bá máa dé báyìí, ó máa pè mí pé òun bọ̀ ni. Come on, and hotel tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, it is not safe. Cameras here and there.
Ká sọ pé ibi tó ń wọ̀ ẹ́ rè. Mo ti gbọ́, no problem.
Má padà, má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀. Aláṣẹ̀rìn, pẹ̀lẹ́pẹ̀lẹ́, ká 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 ká. Kí ló rí?
Mi rẹ ní tì mọ́.
Sorry?
Mi rẹ ní tì mọ́.
Ṣòro ẹni tó dúró ẹ̀?
No, ma.
Okay, good. Nítorí tó bá dẹ̀yìn, tó bá sọ pé o rí anybody nínú yàrá mi, ṣòro èmi fún ara mi ẹ ni màá fún ẹ ní májèlé jẹ, màá pa ẹ ló ń jẹ bẹ́ẹ̀. Hàn ó yá, disappear.
Ọkú, ẹ kú jókòó sí.
Wèrè ní ẹni ṣé wọ́n sọ pé òrè yàn ni àwo tó máa bí ẹ dáa. Mi ò ní sọ pé kó má sọ o. Èmi fara mi máa pa ẹ́, màá tún sin ẹ́. Ló ṣe.
Ṣó ti rí nǹkan tí mo sọ?
Kò kán.
Ṣó ti rí nǹkan tí mo sọ?
Kò sí kókó, baby.
Kí ni má tún fà mí mọ́ra mo jẹ́ kí n máa lọ.
Lọ́wọ́.
Ah, jẹ́ kí n máa lọ.
Come over here, jàre. Sit here.
Jẹ́ kí n máa lọ, please.
Ah ah.
Please, no, má ṣe bẹ́ẹ̀ yẹn. Báwo ló ṣe báyìí?
In fact, kò tún lè bẹ̀ mí o. Ṣùgbọ́n despite pé mo rí àwọn àti máa yẹn, mi ò sọ fún uncle mi o. Síbẹ̀síbẹ̀ náà, àǹtí Ọmọlára ńṣe náà tún fàyè ní mí lára.
Ó mà wá ga o. Ṣé nítorí pé ìwọ ò fẹ́ sọ nǹkan tó ṣẹlẹ̀ láàárín uncle ẹ̀ àti ìyàwó uncle ẹ̀ fún wọn lọ́ ṣe ń hate ẹ̀ báyìí, lọ́ ṣe ń fìyà jẹ ẹ́? Ah, hey, mo tiẹ̀ jẹ́rìí ara mi ná. Kò lè ṣẹlẹ̀ sí mi láyéláyé. Tó bá jẹ́ pé mi ni o, wọ́n ti sọ fún uncle mi, èmi tí mi ò ráyè òṣì.
Ọmọ wípé bẹ́ẹ̀ ni títí ẹ rí. My dear, jọ̀ọ́ má bínú. Ọ̀rọ̀ tó sọ fún wa, story tó sọ fún wa ń sìn, oògùn ẹ̀gbọ́n ẹ̀ gbọ́, ẹ̀gbọ́n ẹ̀ ò mọ̀ sí. And still, ìyàwó ẹ̀ dẹ̀ sì tún, ó sì ní ẹ lára nínú ilé. Okay. Mo understand yẹn. Insecurity ló ń ṣe. Kò kàn fi ọgbọ́n sí ni, because tó bá fi làákàyè sí, kò jẹ́ kó take ẹ bẹ́ẹ̀. And moreover, ìwọ náà ló sọ wípé uncle ẹ like ẹ. Kí wá ló dé tí uncle ẹ ò lè fi bá ìyàwó ẹ̀ sọ̀rọ̀, kó change pẹ̀lú ẹ̀, kó máa ṣe dáadáa pẹ̀lú ẹ̀? Ilẹ̀ ti ṣú, ìgboro dẹ̀ kò sunwọ̀n lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. If anything happens to you, I mean, kí ló fẹ́ sọ? Ẹ́, kí ló fẹ́ máa bá àwọn èèyàn sọ? Báwo ló ṣe fẹ́ ṣàlàyé fún wọn pé àwọn làwọn lé ẹ kúrò nílé?
Ẹ̀gbọ́n mi, ṣé bẹ́ẹ̀ gbọ́n gbà tó sọ pé òun ò lè sọ ẹni tó fóun lóyún?
Ọ̀gá, ẹ bọ̀ síbẹ̀síbẹ̀ náà, síbẹ̀síbẹ̀ náà kò jẹ́ kó le tó tó yìí. Ẹ kò yẹ kó le tó tó yìí. Ọmọ ẹni ò ní burú títí ká lè fẹ́kùn pàjẹ́. Ẹ, I mean, ṣé ohun tó ṣe yẹn, òun wà ní solution sí problem tó wà nílẹ̀ ni? Ṣé bí wọ́n ṣe lè jáde yẹn, ìyẹn ló wá ní wípé kó lọ mú ọkọ wá àbí kó mọ ẹni tó fún lóyún? Ẹ sọ̀rọ̀ náà. Kò yẹ kó lè jáde bẹ́ẹ̀ yẹn náà. Tó bá mú sínú ilé, tó ń pamper ẹ̀, tó ń tọ́jú ẹ̀, tó ń fún lóúnjẹ, tó bá ti ẹ̀rù kankan, kó ro ọmọ tuntun tó wà nínú ẹ̀, kó máa fi tọ́jú ẹ̀. Ẹ̀rù lè má bà á, kó má lè sọ wípé lágbájá báyìí ló ṣe ló fóun lóyún. Kẹ́rù má bà á, kó wo pé okay, maybe ọmọ inú máa bí wọn. You understand? Wọ́n wá mú wọn lè síta. Ah, ó léwu fún ẹ pẹ̀lú time tó lé ẹ jáde yẹn. Abara méjì ní ẹ náà. Ọmọ Yorùbá dẹ̀ làwọn náà. Tó dẹ̀ mọ ohun tó lè ṣẹlẹ̀. Ọ̀gá o.
But dúró náà, your uncle is right o. Kí ló dé tí ìwọ náà ò fi lè sọ ẹni tó fún ẹ lóyún gangan gangan?
It's a long story.
Ah, ó ti tó. Okay, má worry, mo ti bá brother mi sọ̀rọ̀.
Oh no, I mean, adult ni ẹ now.
Ṣó ti gbọ́? Má worry, mo máa gbé lọ́dọ̀ wọn, má worry, má sunkún mọ́.
Báwo lèèyàn ṣe máa fún ẹ lóyún tó ní mọ̀?
It's okay. Ah,
O ní láti sunkún, ṣùgbọ́n
ó ti tó, mo ti bá wọn sọ̀rọ̀.
feel at home. Pẹ̀lẹ́. Tọ́jú ẹ̀ dáadáa o, torí àmọ́ ọjọ́ tí wọ́n náà máa lọ gbóyún nísìn, àmì tó máa fún wọn náà lóyún.
Ìyẹn Ọlọ́run jẹ́.
Bẹ́ẹ̀.
Báyọ̀. Yes.
Kí ló ṣẹlẹ̀?
Abalajọ. Báyọ̀. Abalajọ fi pè é láti bí 2 hours ago. Tó pick call mi. Tó ṣe wá ń gbé call mi láìpẹ́ yìí. So nǹkan tó bí sí pẹ̀lú eléyìí. This thing. Oh my God. So ibi tó padà end up sí lélẹ́yìí. Mi mọ̀ pé ó ti dọ̀tí tó yẹn. Ó tẹ̀ ní taste mọ́ rárá rárá. Ìwọ àtẹlẹ́ ìtorí bíi kíní àbí mo kọ́ tí mo lè fi qualify ẹ̀. You with this girl. Hey. My God, look at me. Ah.
Tolú.
Hey, kí ló ń kí mi fún?
Tolu.
Oh my God.
Tolu, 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 please, please. Ṣo ready láti bá mi sọ nǹkan tó fẹ́ bá mi sọ kó jókòó? Tó o bá ready láti sọ anything, bóyá kó bọ́ta nínú ilé mi.
Èmi?
Yes.
Báyọ̀, kémi jáde kó nu ilé ẹ̀?
Kó bọ́ síta.
O tún embarrass mi lójú eléyìí. Can you imagine? Hey, oh me with this thing. Okay, it's okay. Màá jáde fún ẹ, ṣó ti gbọ́? Ṣé nǹkan tó fẹ́ nìyẹn? Màá jáde fún ẹ, mo ti rí taste ẹ, mo ti mọ nǹkan tó want. Look at you. O lójú ti ẹ̀rín ẹ̀rín.
Can you just go out of my house?
O lójú tó.
Out of my house!
I will go, I will go. Sure. O lójú tì. Èmi kò mọ̀ nǹkan tí mo wà lára ẹ̀, ó ti kéré jù fún mi. Oh, fine, ó ti dúdú jù. You too black for my liking. You black.
Wọ́n máa bínú tí ẹ jàre, ṣùgbọ́n ṣé kò hot ẹ ṣá? Wèrè ń ṣe ni, o gbọ́, má bínú jọ, pé máa ń jẹun sí lórí lẹ́kọ̀ọ̀kan nìyẹn.
Kò wá tó torí.
Ó ṣe jọ. Hello? Jọ máa pè padà jọ.
But ọ̀rẹ́, wọ́n ní téèyàn bá máa jẹ ìrà, èèyàn á jẹ ètò lọ́mọ nínú. Tá a bá máa jẹ ọ̀pọ̀lọ́, á jẹ ètò nẹ́yìn. Ọmọ yìí ti kéré sí ẹjù náà, kí ló rí lára ẹ̀? Ṣé beauty ní ká sọ pé ó rí lára ẹ̀ ni or what?
Tá bá tiẹ̀ sọ wípé Tolúlọpẹ́ tó jẹ́ obìnrin, orí ẹ̀ ò pé. Ṣé wo tó jọ́kùnrin náà yóò ní làákàyè?
How do you mean?
Báwo ni wọ́n ṣe máa rò ó nínú ọkàn ara ẹ̀ wípé irú ọmọdé yìí èmi bá ní mò ń fẹ́ àbí mò ń date àbí mò ń bá lájọṣepọ̀?
But Tolúlọpẹ́ sọ pé o ṣe.
Tolúlọpẹ́ sọ wípé mo ṣe.
Yes.
O dẹ̀ gbé, o dẹ̀ gbà, o jẹ́, o dẹ̀ ń gbé bọ̀, wá bá mi fẹ́ kọ̀ fún mi.
Ẹ ṣe bí nǹkan tó rí pé o ṣe ló sọ fún mi.
Jídé, Jídé, ó mọ̀ mí dáadáa. Ó dẹ̀ máa ń mọ irú obìnrin tí mo máa ń like, tí mo máa ń fẹ́. Ó mọ̀ wípé mo like obìnrin tó pupa. Mo like obìnrin tó pupa tí gbogbo ẹ̀ kún, tó gbogbo ẹ̀ everything tọ́kí ńlá, òun ni mo máa ń fẹ́.
Èmi náà rò bẹ́ẹ̀,
Yes.
tó bá ṣe báyìí ló máa ń like.
So why tó ṣe wá accept nǹkan tí Tolúlọpẹ́ sọ fún ẹ?
But kí ló dé tí Tolúlọpẹ́ náà wá sọ nǹkan bẹ́ẹ̀ yẹn jáde?
I don't know for her. Wo fi Tolúlọpẹ́ lẹ̀, wàhálà àti ẹ̀yìn yẹn, o ti understand. Ṣòro ọmọ tó ń wo yìí, àbúrò mi ló invite ẹ wálé. Ó kàn help ẹ ní ìrànlọ́wọ́ lásán ló wá ṣe fún. Ojú dẹ̀ ló rójú ṣàánú. Ṣé èèyàn máa need accommodation tí ilé dẹ̀ pọ́nlẹ̀ rẹ̀ rẹpẹtẹ? Ṣé èèyàn máa sọ pé kọ́mọ ọlọ́mọ máa kó máa sùn títì ni? Ṣé bọ́ọ̀rẹ́ àbúrò mi ni? A dẹ̀ gbà sílé. Ó dẹ̀ rí, ó dẹ̀ ń ṣe bí ẹni tó ti lágànná, ó dẹ̀ bínú lọ.
All the same, wá gbogbo ọ̀nà láti fi settle ìjà tó wà láàárín wa àti Tolúlọpẹ́.
Ó fi Tolúlọpẹ́ lẹ̀, tó dáre bá ti tutù, á wà.
Gbogbo nǹkan tí Tolúlọpẹ́ náà ṣe ìjà ìfẹ́ ni. Ẹ ọkùnrin téèyàn bá nífẹ̀ẹ́ lèèyàn máa ń bá fa
Ẹ yín ò ń ṣe problem.
Ẹ jẹ́ kí n máa tètè máa lọ. Sọ tí mo gbọ́ ní ètò ìsọ. Ah,
Ṣé nǹkan tó kàn wá confirm yẹn?
Yes.
Àdúró jẹ́ ìsìn ẹ̀.
Oh, no, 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 má worry, never mind, never mind.
Ó ìwà ni bàbá yẹn di báyìí náà.
Má bọ̀, má bọ̀, aya mi, má bọ̀, má bọ̀, jókòó. Ah, ọ̀rọ̀ kátikàti wo nìyẹn? Ká má rí ní Paul wí. Ah, kí ló fà á? Kí n bá rí lọ́bẹ̀ tó fi wá ru ọwọ́. Ṣé wọ́n ló sọ fún pé o ò fẹ́ mọ́ ni tó fi ń fóbìnrin mi? Àbí kí ló fà á?
Mummy, mi ò sọ nǹkan fún Báyọ̀ pé mi ò ṣe mọ́. Mi ò bá sọ anything, mi kò mọ nǹkan tí mo ṣe fún Báyọ̀ mọ́ mi. Mi ò kò mọ nǹkan tí mo ṣe fún Báyọ̀, kò dédé change sí mi suddenly ni. Mo lè bẹ̀rẹ̀ sí ní bèèrè pé kí ni mo tiẹ̀ ṣe fún ẹ, kó explain fún mi, kí lè apologize. Mo kò sọ anything fún mi. Ó ní mi ò ṣe ohun kì í ṣe àti kò ṣe ẹ̀fẹ́ bá mi sọ̀rọ̀. Mummy, Báyọ̀ ò fẹ́ rí mímí látọ̀ mi mọ nǹkan tí mo ṣe fún.
Má wàá kọ́mọdé bò. Má wò kó gbọ́dọ̀ jẹ́ kó sú ẹ, Tolúlọpẹ́, kó gbọ́dọ̀ sú ẹ. Kò ní sú ẹ lágbára Ọlọ́run bá. Ayé èṣù ẹ̀ṣẹ̀ ní kó sí yín láàánú torí wọ́n lè bímọ gẹ́gẹ́ bí ìyàwó ọmọ mi. Èèyàn dẹ̀ máa ya ọmọ tó kó tún máa lé Ọlọ́run tẹ̀ ní jẹ́.
Ẹ bọ̀, mummy, Báyọ̀ ò fẹ́ ká bá wa kalẹ̀ náà. He doesn't want to see me.
Kò ní sùúrù, tí èèyàn bá fẹ́ lèèyàn fẹnu ẹ̀ sọ fọ́lọ́run, má fẹnu ẹ̀ sọ̀sọ́kúsọ o.
Ẹ jọ máa bára yín kalẹ̀ lágbára Ọlọ́run ọba. Ẹ ó dáa, nígbà tí mò ń sọ pé mi mọ̀ ń pa nǹkan, ṣé kò tiẹ̀ kó yẹ pé kò ṣe jẹ̀ ní nǹkan tó ṣẹlẹ̀? Tó bá jẹ́ ìyàwó gidi, ṣọ́mọ mi ò ní fi mọ̀ mi nàbí kò ní sọ fún mi kó tó ṣe? Kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀, má gbèrè ẹlẹ́mìí gbóná, kò sí tó jọ bẹ́ẹ̀. Tó bá dẹ̀ wá jẹ́ bẹ́ẹ̀ náà ni fi èmi pẹ̀lú ọ̀sẹ̀ kábọ̀n torí mo tiẹ̀ jẹ́rìí mọ́ tí mo ní. Fọkàn ẹ balẹ̀, kò sí nǹkan kan.
Ṣe bọ́ mọ̀.
Máa ránṣẹ́ pé ó máa wá rí mi. Ẹ bá tẹ̀ máa ṣerú ẹ̀, ṣé olókè méjì lẹ́yìn ọ̀run ni tí ò ní jẹ́ kí n gbọ́ kó tó ṣe? Ìyẹn ló fi hàn ẹ́ pé kò ṣeé ṣe.
Wọ́n ṣe mọ reason tí o fi máa ń like pé kó máa wà lókè yẹn. Mo rí pé o good ní side yẹn lóòótọ́.
Oh my God. I love you. I love you so much.
I love you more. Máa wo èmi tèmi nítorí pé kí n máa ṣe ọkàn kí n máa lọ ni. But orí ta fi ṣe mẹ́ta yẹn ó dẹ̀ ara mi dẹ̀ wá síbẹ̀.
Abínibí ni, kì í ṣe ability.
Mm.
I love you, baby.
Love you, love you. Ah, in fact.
How are you? Hello, ọ̀rẹ́ mi. Èmi gan ṣe ń wọlé ni o. Mo ṣe páàkì sin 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 sin.
Òtútù.
Gẹ́gẹ́.
Ẹ́ ah ah ah, irọ́ irọ́ irọ́. Má jò ó dọ̀la jọ torí Ọlọ́run. Ìjọ ta bá rí bí báyìí níbí ń wọlé. Mi ò ń jáde lọ́jọ́ Sátọ̀dé. Bẹ́ẹ̀ ni, mi ò ń jáde lọ́jọ́ Sátọ̀dé. Jẹ́ ń wá ńbó ló wà. Ah, kẹ́tì bẹ́ gbogbo ẹ̀tàn kí tó dé. Jọ ńbó ló wà jàre mọ́. Ẹ mo lè sì jáde, mo sì lè jáde, kò sí problem. Ńbo ló wà, ńbo ló wà kí wá bẹ́ẹ̀. Ẹ̀hẹ́n, jọ dúró de ọ̀la bíi ti báwo, mi ò ń jáde lọ́jọ́ Sátọ̀dé. Sí géètì gbogbo kó ń bẹ́ẹ̀ má jẹ́ kí n mí sí i. Ọ̀la báwo, ọ̀la bíi ti kí ni.
Bí a ti kọ́, bí a ti kọ́, bí a ti kọ́ bẹ́ẹ̀ la rí o, ó di dandan Maria. Bí a ti kọ́, bí a ti kọ́, bí a ti kọ́
Ẹ ra sà. Kíní wà bẹ́ẹ̀? Ah, sọjá yẹn lè gorí kíní. Ogun ogun ogun.
Bí a ti kọ́, bí a ti kọ́ bẹ́ẹ̀ la rí o.
Àbọ̀sẹ̀dé máa wòye o, ṣèbílẹ̀ ayé ni ẹ̀dá ti sùn sùn sùn, ó ti gbàgbé ọ̀la òye o. Ilẹ̀ tó ṣú máa tó mọ́, èyí tó mọ́ máa tó ṣú. Ọmọ
Ọlọ́run ọba, mo dúpẹ́ o. Ọba tó ní kọ́ka máa jáde lọ. Àìní jáde mọ́ Ọlọ́run mọ́ jẹ́ kó kárí ogún tí kò má dàbí ọmọ nínú owó ti rẹ̀. Àbà sọ yìí kẹlẹ́lẹ́. Ọlọ́run dúpẹ́. Mo ti fẹ́ rà wáyé. Iṣẹ́ Ọlọ́run lágbára o. Olórí burúkú dẹ̀ ní mọ̀ lórí náà báyìí. Ọwọ́ òdòdó náà ló máa kú. Àmọ́ kí ó tẹ̀ ti fi kó tiẹ̀ kó bá tẹ̀. Ibi ìbájá o, ìbájá má gẹ́jọ́ lọ. Kí là bàbá àbúkù? Olórí burúkú ó ti dùn mọ́. Sẹ́ni ẹni tí kìíní burúkú ìbá ti dùn mọ́ Ọlọ́run ṣàánú mi. Òní ẹ máa máa sọ́ra mi kí n má sì ní kó tó ẹni bá ti mójú kó tó lẹ́nu lójú kò ní. Ṣé bó ti mú ẹlẹ́wà?
Àbọ̀sẹ̀dé máa wòye o, ṣèbílẹ̀ ayé ni ẹ̀dá ti sùn sùn sùn, ó ti gbàgbé
Ṣẹ́sí ọmọ náà ni mo ṣe pé mi ò parọ́ fún yín. Ohun gógó lélẹ̀. Ẹ bó ṣe lójúmọ́ mi bí pé ó fẹ́ nà mí.
Ní sùúrù, kí ló wá mọ́ mi wá fún nígbà tó lè gbèjà rẹ̀?
Ẹ má bínú mà.
Ǹlẹ́ jàre sísí mi, èmi tó ń wò yìí, èmi.
Ènìyàn Báyọ̀ tó nínú ilé. Ẹni tó dúró yìí, òun ni ìyàwó àfẹ́sọ́nà Báyọ̀. Ẹ̀hẹ́n, jọ, kí lorúkọ aṣọ tiẹ̀ ń lé aláró? Báwo ni tiẹ̀ ṣe jẹ́ nulẹ̀?
Ṣé o lè dáhùn àbí tí ẹ di? Mọ́ mi béèrè ọ̀rọ̀ lọ́wọ́ òde dáwọn lóhùn.
Ẹ̀rọ.
O lè dákọ̀ dẹ̀ ń wò wọ́n ràn.
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Kí ló fariwo? Ah, wàá dẹ̀ máa ṣe bẹ́ẹ̀ tájà bùjẹ́ every time wàá máa pariwo. What is your problem now?
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́?
Ah, mami, irú question lẹ ń béèrè lọ́wọ́ ọmọdé náà. Kí ló dé ń béèrè irú béèrè yẹn lọ́wọ́ ẹ̀?
Àbẹ tó rí mi lórí ìdúró Báyọ̀.
Mami, má bínú.
Ṣé wíwo ni ni ò tó wo ni ni àbí wòyàn ni ò tó wòyàn?
Ẹ má bínú, mami.
Ah ah, bọ̀ àti Tolú, ẹ disappoint mi ṣá. So nítorí ọmọ kékeré ilẹ̀ ṣe ń gbé màmí bọ̀. Ẹ́ màmí ẹ̀yin náà dẹ̀ tẹ̀lé wọn. Ah, ẹ disappoint mi gan ni o.
Ẹ ṣé kò tó torí ni. Wọn lọ́lọ́jú òní lajú ẹ̀ sílẹ̀ kí tàlùbọ́ kò wọ̀. Nígbà tí mo wà láyé tí mo wà láyé tákàndùn òmù mi lẹ́sẹ̀, máa gbénu lé máa pè lórí nǹkan tó yẹ kí n wá fojú ajé kò ní sàn fún. Ah, irú ọ̀rọ̀ wo nìyẹn?
Mo ti gbọ́, mo ti gbọ́ yín.
Ẹ ó ti yé ẹ.
Màámi, ohun tí ẹ lérò òun kọ́ ló ń ṣẹlẹ̀ o. Gbogbo ẹjọ́ tó dẹ̀ wá rò fún yín kò rí bẹ́ẹ̀ rárá. Ṣé lọ́mọ tó wà lórí ìkúnlẹ̀ yìí, ìrànlọ́wọ́ ni mo kàn ṣe fún ilé. Ọ̀rẹ́ Táyọ̀ ni. Kò sí wọn tẹ́mi fẹ́ fobìnrin ṣe, ojú kan làdá tèmi máa ń ní. Èmi ò mọ ohun tó ń ṣe tí ó tó ní insecurity káàkiri. Àmì mi ìmọ̀kóbìnrin wà kó má trust ọkọ ẹ̀. I don't know. O kàn lè máa police mi káàkiri now. Tó bá ń hùwà kan, tó ń hùwà kan tí ò nítumọ̀, tí ò make sense, tí wọn gbọ́dọ̀ máa bọ́mọlúàbí ń bẹ̀, o ò lè máa rò wípé èmi kò máa rò pé ẹlòmíì náà lè ṣerú ẹ̀. Àmì èmi ò lè ṣerú nǹkan bẹ́ẹ̀.
Ahẹ́n, àlàyé yẹn náà lè yẹ kí ìwọ náà ti ṣe fún un.
Màámi.
Mo love ẹ, mọ́mi, mo love ẹ gan. Ẹ bá mi bẹ̀ kó má bínú.
Lọ bẹ̀ ọkọ ẹ. Lọ bẹ̀, ṣé ìwọ náà ti gbọ́ gbọ́ ẹ báyìí?
Ìyọkọ mi. Má bínú náà, mi ṣáà mọ̀ pọ̀ rẹ̀ yín ni. Ẹ má bínú.
Lọ bẹ̀. Obìnrin tó bá fẹ́ràn ẹ̀ ló máa ń jowú èèyàn. Ẹ́ ló máa ń jowú. Àbí? Màmí, ẹ wá jókòó jáde. Ó sísí mi. Má bínú torí Ọlọ́run, ṣó bínú? Àṣírí tí ìwà yẹn máa bẹ̀rẹ̀, má bínú ṣùgbọ́n.
Má bínú, sorry.
Ó rìn ìdí gan ṣá. Ó gan o, èmi láyé mi. Ah, ọmọ tó yẹ kó lọ ká mọ́lé tó bá kú òun nìkan. Kó nà ní blue black. Kó fọ́ orí ẹ̀. Ó wá lọ fẹjọ́ sùn yọkọ kan. Ta ló ní ìyọkọ wèrè? Ẹ ìyọkọ ẹ̀ tó ti wá fẹjọ́ sùn sí, kí náà rí ṣe sí? Ọ̀rẹ́ jọ́dá, wọn ò rí tò, wọn ò rí kankan ṣe.
Aha, Kẹ́mi, ṣé wọ́n fi ṣí ẹ ni?
Kí ni?
Èèyàn burúkú ni ẹ o.
Èèyàn burúkú ni ìwọ náà.
O kọ̀rí yàn sọ fún ẹ ni. Kí ló dé tó yẹ pé ìdí ìbàjẹ́ ló máa ń wà all the time? Ṣé wọ́n fi ṣí ẹ, wọ́n ṣépè fún ẹ ni? Káàsùn pọ̀ ọmọ yẹn jẹ́ ọmọ tó bí lé ẹ. Inú á dùn pé èèyàn kan fẹ́ fọ́ lórí.
Àbúrò mi kò ní rìnrìn ìdọ̀tí, kò ní rìnrìn ní gbègbè ìdọ̀tí.
Kí ni problem ẹ náà?
Wọ́n bí ìwọ gógó ló ní problem.
Àbúrò mi kò kí ṣe nǹkan tí ò dáa.
Èmi ò ní pro.
Júmi, ìwọ gógó ló ní problem. Ó ní òfurá ni o. I swear, mo má jẹ́ kí n bínú sí ẹ.
Okay.
Inú bí mi gan, má yẹ kí n bínú. Tí má bínú, ò ní like ẹ o. I swear, ò ní like, má hate me.
Tolú.
Kí ni ọ̀rọ̀ tó sọ ṣe kò máa rùn létí ẹ ni? Òun kankan ló ń sọ the right thing now. Òun kankan ni ọ̀rẹ́ mi gidi tó nífẹ̀ẹ́ mi.
Really?
À ń wíru, ò ń wíru. So nǹkan tí Báyọ̀ ṣe yẹn, ó normal lójú ara ẹni rà àbí?
Tolú.
Òun support Báyọ̀ àbí? Òun fọ̀rẹ́ sílẹ̀, òun support Báyọ̀. Can you imagine?
Tolú.
Excuse me jọ̀ọ́.
Má bínú.
Ah, ti bínú, mo ti bínú.
Ṣó ti gbọ́? Tó bá yẹ pọ́rọ̀ tí mo sọ yẹn ló bí ẹ nínú, I'm deeply sorry. Mo ṣe mọ̀ pé mi ni máa wọ ẹ̀ràn kò ṣe nǹkan tí ò dáa. Tolú, jẹ́ kí n sọ nǹkan kan fún ẹ. Kẹ́misọ́lá fẹ́ kó bá ẹ ní.
Ìwọ ló fẹ́ kó bá.
Torí pé gbogbo nǹkan tó bá ń ṣe tí ò dáa, òun ló máa ń support. But as for me, Ọlájùmọ̀kẹ́, màá sọ pé mo sọ nínú ilé because mi ní bá yín dá sí tó bá délẹ̀.
Ẹni tó bá rí ẹ bó ṣe ń ru gẹ̀bọ̀ nísìn, wọ́n á rò bóyá ọ̀rọ̀ gidi, ọ̀rọ̀ tó lọ́pọlọ ló fẹ́ wá sọ ni. O kò fẹ́ wá ba everything tá à ń sọ bíbá jẹ́. Wọ́n wọ́wọ́ wọlé lọ tó bá lọ́rọ̀ sọ.
Kẹ́misọ́lá, tọ́wọ́ ẹ bá tún kọ́ mi lẹ́ẹ̀kan sí i, wàá kàn dín nínú yọ̀ lẹ́nu.
Ìwọ gan ló máa kọ̀dí nínú yọ̀.
Èmi, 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 mo pàlùfẹ́ yín méjèèjì, ojú wa ló máa ṣe nínú ilé, òun ló máa kó bá ẹ, mo bá yín bò ó.
Yẹ́ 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 ẹ́. O ṣe, mo ti gbọ́. O ṣe, jẹ́ kó ṣe ná, jẹ́ kó ṣe ná. Ọ̀rẹ́ ọ̀dàlẹ̀ alábòsí, alábòsí ọ̀rẹ́ ọ̀dàlẹ̀. Bóyá kó lọ bá Báyọ̀, kó lọ ṣọ̀rẹ́ Báyọ̀, kó fi mí sílẹ̀ please. Ẹ wọ ẹ méjèèjì, ẹ tẹ̀ sí piss me off.
Who is there? Ẹ hold on o.
Ó ṣí dànù, ó ṣí dànù.
But ma, kò sọ́kọ yín lára àdùn, wọ́n ti jáde.
Ìwọ ló máa sọ fún mi kọ́kọ́ mi ti jáde. Ó mọ̀ kí mi tó máa bọ̀ mí báyìí, mi ò mọ movement Báyọ̀ àtàbúrò ẹ̀.
So, ìyẹn ló gbé jù báyìí lọ. Just look at you. Ó jù báyìí lọ. Ló ń tọ́jú bọ̀ nǹkan tí ó kùn ẹ́. Ló fẹ́ máa gbé ọkọ lọ́kọ, right? Nípò yìí, ìwọ kí ni burúkú yìí? Òògùn ológun lẹ́bi ti àyà. Sọ fún mi, ṣé bó ṣe wà yìí, ṣé òògùn fit báyìí? Ṣé wàá ti báwo ṣe wà comfortable kan sọ fún mi? Ìwọ ní dọ̀tí játijàti. Look at you. Owó ṣe rí.
Àǹtí, ọ̀rọ̀ òde wa rí bẹ́ẹ̀ ṣe wù ní o. Ọmọ ọ̀dọ̀ lásán nìkan mo jẹ́ inú ilé. Kò sẹ́ni tí láàrin màá tó ń kú báyìí.
O tún ẹnu. O láyà òun sọ̀rọ̀ wájú mi.
Mi ò fẹ́ wọn.
O tún sọ̀rọ̀ àjọ báyìí.
Àǹtí mi parọ́ mi fọ́nkú Báyọ̀.
Ọ̀ ṣé kí ló tún sọ̀rọ̀?
Bọ́sẹ̀, pẹ̀lẹ́ ṣùgbọ́n Ọlọ́run kúkú ní pé tiẹ̀ níyà. Ṣorí àná ẹ̀, ara ń fu èmi náà pé kí n máa bọ̀ nílé. Àmọ́ mi ò lè fi nǹkan tí mò ń ṣe lẹ̀. Bá ti dẹ̀ máa gbọ́ gbogbo ohun tó ṣẹlẹ̀, mo mọ̀ pé damn, ara dẹ̀ ń fu mi o. Pé kí n máa bọ̀ nílé yẹn lánàá yẹn, but mi ò mọ ohun tó fẹ́ ṣẹlẹ̀. Má bínú, jọ̀ọ́ nítorí Ọlọ́run. Mo fẹ́ kó gbà wípé èmi ni mo ṣẹ̀. Kò kí ń ṣòun ló ṣẹ̀. Ṣó ti gbọ́? Jọ̀ọ́ nítorí Ọlọ́run, ìyá mi. Báwo lára ẹ sìn? O sure? Ah, doctor. Ẹ ra, ẹ pẹ̀lẹ́, ẹ kú iṣẹ́.
Àwa ń gbìyànjú ni, Ọlọ́run ọba ló ń tọ́jú wa.
Ah, wọ́n gbìyànjú díẹ̀. Ẹni tó wà nínú oyún, wọ́n ṣe gbá ẹ náà, kò ń ṣe ohun tó easy.
Though ara ẹ̀ ti wà bye bye. Ara ẹ̀ ti wà okay báyìí. Wọ́n kàn bọ̀ ó ti wà pa báyìí. Ó lè máa lọlé báyìí.
Eh, okay, okay, that's good. Wọ́n ló ti lè máa lọlé.
But ó ń sọ nǹkan kan pé lè gbà tẹ́ bá dé kóhun tó lè, mi ò understand ẹ̀.
Eh, o gbọ́ kí nìyẹn? Wọ́n ló ń sọ àwọn. Bọ́sẹ̀, èmi náà ti ń observe ẹ̀. Mo ń feel pé nǹkan kan ń gbénu ẹ̀ tó fẹ́ sọ, but o mọ bóyá fẹ́ sọ. I don't know why. Listen, I'm like your brother. Ẹ̀gbọ́n ni mo jẹ́ sí ẹ. Gbogbo ohun tó bá lè wù kó lè máa ṣe ẹ́. I mean, feel free to discuss your matter with me. Tó bá bá mi sọ, ta ló tún fẹ́ bá sọ? Eh? Whatever tó bá need, whatever tó bá fẹ́ ṣe, whatever the plans you want to do, tell me. I will definitely support you.
Orúkọ mi ló wà nínú ilé. Ẹ lè má believe nǹkan tí n bá sọ.
Kí ni nǹkan náà? Kí ni tó fẹ́ sọ? Nǹkan tó fẹ́ sọ yẹn, ó possible kẹ́ pé nǹkan tèmi gan rò ní kò má mọ̀. You understand? So jẹ́ ká wò ó, ó lè jẹ́ àǹfààní tó máa ṣàǹfààní fèmí gan. Ó dẹ̀ lè jẹ́ pé idea tèmi náà bá múlẹ̀ lórí nǹkan tó fẹ́ sọ, á ṣàǹfààní fún ẹ. You understand? Even the doctor here, táwọn gan bá gbọ́, wọ́n lè bá wa tàn mọ́lẹ̀ sí. You understand? So just go ahead and talk. Talk to me. Be bold. Come on.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ní ọjọ́ tí mò ń sọ sórí mi fún yín yẹn, tí mo ní pé wọ́n lé mi jáde lálẹ́ torí pé mo fọ́ glass cup.
Okay.
Ní alẹ́ ọjọ́ yẹn bí mo ṣe ń lọ, so mo wá pàdé ọkùnrin kan lọ́nà tí mo fi sọ fún yín pé mo ní issue nílé, pé mo need 5K, tẹ́ fi padà fi fún mi ní 12K lálẹ́ ọjọ́ yẹn.
Oh, bad. Oh baby. Ọmọ, èwo ló ṣe? Báwo Bad náà. Ó pọ̀, ó pọ̀, ó bad. Èló lówó ẹ̀?
Sir, mi kì í ṣe olóṣù o. Mo ní issue ni, mo dẹ̀ need 5,000 torí ẹ̀ náà ṣe lé mi síta.
Ní 5B. Wà, ibi tó ń wò yìí, máa fẹ́ 10B.
Ah, ẹ máa fún mi 10,000.
Aláàpá.
Ẹ ṣé, Ọlọ́run máa bless yín o, bí tẹ́tí mú kò ní tán bẹ́ẹ̀.
Ọmọ wa máa kúnlẹ̀ fẹ́mi, dìde dìde jàre, má ṣàdúrà fún mi. Wo, ó máa ṣeré fẹ́mi, you understand? Kí lè ṣe kí ni? Ìṣe nọ́mà fún ẹ. Ìwọ ṣe nọ́mà kó lè ṣe kí ni, kó lè gba ọmọ, kó gba 10B ẹ cash ní kíákíá. Down, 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 down.
Mi ò lè ṣe.
O lè ṣe kí ni?
I'm still a virgin. Mi ò lè ṣe, ẹ jọ̀ọ́. Ẹ kàn fún mi 5K yẹn kí mi fi lè padà sílé ń tèmi.
Ìwọ ìvẹ́jì.
I'm still a virgin.
Ìwọ yìí virgin.
Ẹ jọ̀ọ́, ẹ kàn fún mi 5.
Ṣé máa ṣe àbó ṣe? Going, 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 gone.
Mi ò lè ṣe. Sir.
Ó máa ṣe.
Ṣebí ẹ ṣáà máa fún mi 10K yẹn.
Kọ̀mí, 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 come. Ó máa ṣe. Nísìnyí ló ti gbà kó máa ṣe nísìnyí, ó ti yẹ nísìnyí. Ẹ má fọ̀, abẹ́ fi 2K kún. 2B. 2B, ó ti yẹ. Mi ì waste time ẹ púpọ̀. Ọjà yàrá yọ báyìí, má wọlé jù yàrá dúró ẹ̀. Má pariwo, ilẹ̀ ti ṣú o, àwọn ọlọ́dẹ wà níbí o, bàbá rẹ̀. Ah, ó wọ pant, ó lè ní fájì yẹn. Ọ̀gá, mo ṣe ya ilé yìí o, mo ṣe ya gidi ilé yìí o.
Ah, dédé, ó dùn mí, ó dùn mí, ó dùn mí sá.
Kí ló wá ṣe omi báyìí?
Ó dùn mí dédé.
Ó ń ṣomi ló gbó yìí.
Ó dùn mí.
Ó.
Ah, man. Hey. Ah. Ẹ̀jẹ̀. Blood. Ah, ah, ah. Ọlọ́run ọba o, kí ni mo ṣe iná? Ọmọ yìí dẹ̀ sọ títí títí pé virgin lòun. Mo kọ̀ jálẹ̀, mi ò dá lóhùn, mo nírọ́ ló ń pa. So virgin lọmọdé yìí tòótọ́. Ah! Irú kí ni mo ṣe báyìí nítorí Ọlọ́run? Irú jágbajàgba wo leléyìí báyìí? Ọlọ́run, fojú àánú ẹ̀ wò mí, dáríjì mi, mi ò mọ̀. Ọlọ́run dáríjì mi, Ọlọ́run dáríjì mi, Ọlọ́run dáríjì mi. Báwo mo ṣe fẹ́ rọ́mọdé báyìí sí nítorí Ọlọ́run? Eh? I mean, I don't like things like this, man. So èmi mo disvirgin ọmọ ẹ̀. Ah. Bọ́sẹ̀.
Sir.
Ìwọ ni lady tí èmi àti ẹ jọ. Ah! Ah! Oh my God! Mi ò ṣe ìran dáradára. Tolú iná ló dá gbogbo wàhálà yẹn sí mi lọ́rùn lọ́jọ́ yẹn. Imagine, ìyàwó àfẹ́sọ́nà mi. Kìíní dẹ̀, ó dẹ̀ rìn mí, ó dìde sí mi lára bẹ́ẹ̀ yẹn. Mo dẹ̀ ń try láti like, okay, let me do something. Ó deny mi ní access. Understand? Òun ló fa tí mo ṣe, mo dẹ̀ ti mú oríṣiríṣi lọ́jọ́ yẹn. Mi ò ní parọ́ fún ẹ. Tí n bá rí ẹ lọ́jọ́ yẹn, mi ò mọ ohun tó lè ṣẹlẹ̀ sí mi. I'm telling you, èèyàn ṣáà lè máa lọ máa tí kíní bọnú wò. Ẹ́ tó ń torí Ọlọ́run má bínú sí mi jọ. Mo fi títóbi Ọlọ́run bá mo fi bẹ̀. Mi ò ṣèyàn bẹ́ẹ̀ o. Mi ò ṣèyàn burúkú at all. Ẹ́ má bínú. Jọ nítorí Ọlọ́run dáríjì mi. Okay?
Ọ̀gá, kéde máa wo ó. Láti ìgbà yẹn, ọkùnrin kankan ò bá mi lájọṣepọ̀ mọ́.
Ọkùnrin wo?
Rárá sir.
That is to say.
Nǹkan tẹ́ ṣe lálẹ́ ọjọ́ yẹn, òun ló result sí oyún inú mi.
Ah, ah, Ayọ̀, Ayọ̀. Hey, what have you done to yourself? Damn. Oh. So, èmi ni mo wà responsible fún, àbí?
Yes, sir.
Okay. Oh, kò sí nǹkan kan, doctor. Everything is fine. Everything well okay. Doctor, ìgbà wo ni yóò máa bẹ̀rẹ̀ antenatal?
Ah, ó ti bẹ̀rẹ̀ ní ẹ̀ máa pa àwọn nurse, wọ́n máa wá take care yẹn.
Ẹ jọ̀ọ́, bó ṣe wà yìí, ó special tẹ́lẹ̀, but nísìnyí ó tún ti special special.
Special special.
Special special. Ó ti special yẹn ti double. Ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣe ìtọ́jú tó péye fún. Tó ṣe wà yìí, oyún inú ẹ̀, èmi ni mo ní. Yes, I am responsible for it. Yeah, èmi mo ní. Èmi mo ní, ẹ jọ̀ọ́. Ẹ bá mi tọ́jú ẹ. Ẹ bá mi tọ́jú ẹ. Ó ń ṣọmọ dáadáa. You know, ẹ wo, at her age, I'm very sure pé ó ní plan fún ìgbésí ayé ẹ̀. Ọlọ́run kan sọ wípé bẹ́mi àti ẹ ṣe máa pàdé nìyẹn. Ọlọ́run kan ní bí ìrìn àjò wa ṣe máa rí nìyẹn. You understand? Ẹ̀kọ́ péré ni o. Ló dẹ̀ di ohun tó dì. Doctor, mi ò ní parọ́ fún yín, virgin ni mo bá. Yeah, virgin ni mo bá. Mi ò bá máa mọ̀ gan ìgbà tí mo délé, gbogbo ṣòkòtò mi everywhere ló ti stain fún blood. Ṣé you understand? Ẹ jọ̀ọ́, ẹ bá mi tọ́jú ẹ. So irú ọmọ tó ń bọ̀ yìí, ọmọ ẹ̀mí mímọ́ ni. Ọkùnrin kankan ò gorí ẹ̀ rí. Èmi ni first. I am proud of this. Bọ́sẹ̀, I am proud of you. Má bínú ṣùgbọ́n. Ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ ẹ. Ẹ jọ̀ọ́, lọ bá mi pa àwọn nọ́ọ̀sì. Ẹ ṣé.
That's our own work. A ṣiṣẹ́ wa bó ṣe yẹ kó ṣe.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan.
Kò sí problem.
Ẹ lọ bá mi pe àwọn Ẹ ṣé.
Ìyẹn ò ṣe problem.
No, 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 nǹkan tó ṣe wrong. Báwo ló ṣe máa kó lójijì ilé ẹ tó máa wá náà mọ́ bíbá yìí? Ká pé bí èèyàn fẹ́ take care up ni, you will be get arrested. Yes, for what you did. Nǹkan tó ṣe wrong now.
Uncle Jídé, ẹ ṣáà má bínú sí mi. Ẹ má bínú sí mi nítorí Ọlọ́run. Mo dẹ̀ fẹ́ kẹ́ bá mi bẹ̀ Báyọ̀ náà pé kó jọ̀ọ́ kó dáríjì mi, iṣẹ́ èṣù ni.
Ó kàn sọ pé kí n bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni ká sọ pé èmi ni màá bínú ju bó ṣe ń bínú yìí lọ. In fact, tí ò bá bínú, èmi gangan fúnra lára mi ni màá bá wí pé ó yẹ kó bínú.
Ẹ wo, kò ń ṣe fault mi. Èmi kọ́ ni mo fọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Àwọn ọ̀rẹ́ mi gangan náà tì mí. Àwọn náà ní pé kí n make sure pé mo lu ọmọ yẹn dáadáa.
No, ìyẹn ni kò má sọ, ìyẹn ni kò má sọ, ìyẹn ni kò má sọ. Ẹni tá a bá kọ́ níkà tó ṣe ìkà, ó ti ní ète ìkàánú tẹ́lẹ̀tẹ́lẹ̀. That means ìkà gangan ni wọ́n gan fúnra ẹ̀. Yes.
Mo má tẹ̀dá lóhùn, Tolú. Àwọn ọ̀rẹ́ wo ló sọ pé wọ́n ní kó wá nù? Wọ́n jọ torí Ọlọ́run. Mi ò sọ fún ẹ níjọ́ yẹn. Because mo rántí jọ́ tí Kẹ́mi Sọ́lá ń sọ fún ẹ. Ipe kò lọ lu ọmọ yẹn, kó lu tiẹ̀ ta. Ipe ọmọ yẹn ṣe máa bẹ dọ́kọ, kó fọ́ lórí. Kí ni mo sọ fún ẹ? Mo nọ́rọ̀ yìí máa nẹ́yìn. Ṣé kò tí nẹ́yìn sìn?
Gbẹ́nu sọ̀hún jàre, àṣé yẹn ló yẹ kó máa sọ́n sìn ni. Orí ìyá ọkọ ẹ̀ lórí ìjókòó, ó dẹ̀ ń sọ̀rọ̀ bí àṣà. Ṣó fẹ́ kó máa rò bóyá àṣà nìyàwó wọn àtàwọn ọ̀rẹ́ ẹ̀ ni? And then ọ̀rọ̀ tó ń sọ yìí náà, ṣé mo intentionally sọ fún ni? I said it out of annoyance. Àmì ìdẹ̀ mọ̀ pé ó máa padà lọ ọ̀nà ọmọ ọlọ́mọ.
Ẹ ṣe bóun ló ti délẹ̀ sí ẹ máa yanjú ẹ̀.
Àjọ máa yanjú ẹ̀ náà ni.
Jimmy, ó ń ṣọ̀rẹ́ gidi o. Bẹ́ẹ̀ni.
Tó o bá ń ṣe wípé lórí burúkú ọ̀rẹ́ ni ẹni, ṣé kò yẹ kí wọ́n máa bá kó máa bá ẹni eléyìí tó jókòó bá kú àsílẹ̀ lẹ́yìn kó máa bá sùn tọ̀rọ̀? Ẹ kàn bára yín rìn ẹ mẹ́tẹ̀ẹ̀ta, ẹ bára yín sùn tọ̀rọ̀, ẹ sùn ẹ kọrí síbì kan náà. Ṣé bẹ́ẹ̀ ṣe ń lo ìgbésí ayé yìí ṣó wà òkè ṣá? Kíkọ̀kan nu imá ní làákàyè láti lè fi máa wò ó pé òkè ẹ jẹ́ ká pẹ́ra wa sẹ́yìn. Àbí màmí, ṣé Téèyàn bá wà tó bá ń ṣe òṣì ẹ tí ò bá mọ̀, àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́, ṣé kò yẹ kó mọ̀ rí pé ó ṣòṣì ni? Àbí ṣé ẹ mọ̀ pé ọ̀rẹ́ yìí ṣòṣì ni? Ó ṣorí burúkú náà, ó ṣòṣì, ó ṣorí burúkú. Ẹ̀ lè sọ fún pé ó ṣòṣì, ẹ̀ lè ń wòrán. Listen, tí ò bá ń ṣe wípé ọpẹ́lọpẹ́ Kẹ́mi tó sọ fún mi pé olórí burúkú yìí ó ní oyún, mami, ó ní oyún fún èèyàn, ó dẹ̀ mú yẹ, ó dẹ̀ ṣe torí pé kò ṣe mi mo lóyún yẹn. Mo tún tún sọ lẹ́ẹ̀kan sí, mo tún sọ nígbà ìgbà, Júmi, ọ̀rẹ́ òṣì ni ẹ, ọ̀rẹ́ burúkú ni ẹ.
No, ó ti accept, ó ti accept ọ̀rọ̀ yìí.
Ẹ Jídé, Jídé, for the last time, mi ò accept. Yes, o ṣe máa sọ fún mi pé mo accept irú ẹ̀. Wọ́n jọ torí Ọlọ́run sùn ẹnu ẹbí tó wà yẹn. Wo bí Báyọ̀, tí màá fẹ́ sọ̀rọ̀, mo decide láti máa sọ̀rọ̀ ni because mi ò fẹ́ da relationship wa àti Tolú rú. Tí má dẹ̀ tún gbé ẹnu mi dákẹ́, Báyọ̀, mi ò fẹ́ da relationship wa tó lórí burúkú Jídé tó jókòó irú ni. Kẹ́mi tó jẹ́yàn gidi, yóò ọ̀ máa dì ẹ́. Kẹ́mi tó jẹ́yàn gidi kò sọ fún ẹ pé oyún ti Tolú ṣẹ́ wèrè tó ní nì. Kò sọ fún ẹ.
Mo ti kú ọ.
Torí pé à ń sọ̀rọ̀ sí oníyàn burúkú ni mí.
Kí ni mo kí ló sọ?
Wọ́n èdè máa dì í bíbá yẹn.
Quiet! Quiet! Just silent! I don't want to hear anything. Listen, Jimmy.
Ẹ rí wèrè.
Hey, hey, hey.
Nǹkan tó sọ lẹ́ẹ̀kan mo fẹ́ kó tún repeat.
Ah, má tún kọ́kọ́ sọ o. Má tún sọ, má sọ, má sọ.
Mo ní sọ mí.
Mọ́mí, ẹ má sùn. Mọ́mí, ẹ má sùn o.
Sórí ibi tí ọ̀rọ̀ gbé dé yìí, fìjálẹ̀ fún mi ló wá dàbá yìí, torí eléyìí tí wàá kọjá nǹkan tí mo lè jẹ́ kó dá sọ fílẹ̀ o. Jídé, jọ sọ pé nǹkan tọmọbìnrin sọ irọ́ ló pa o. Ìmú mà níkà o níwọ Jídé, ìwọ èyí mà burú, èèyàn mà níkà o. Ah, ọ̀rẹ́ ọmọ mi tímọ́tímọ́ ní ọ̀rẹ́ ọmọ mi tí mo ti sọ́dọ̀ ọmọ ó mọ̀ wá bẹ́ẹ̀ jẹ́ introduction ọmọ yìí ẹ́ àdòjọ́ plan wedding náà ni o. Ìwọ ló mọ̀ máa best ẹ. Ah, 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 ayé dorí kodò, ayé dorí kodò.
Mami, Nǹkan ti ṣe mí.
Ẹ́. Nǹkan ò ní ṣe ọkọ mi, nǹkan ò ní ṣe ẹ láéláé. Kí ló ṣẹlẹ̀?
Ẹ wò, ẹ bá mi sọ fún Tolú àti Jídé káwọn méjèèjì kọ́ bọ́ta nínú ilé ní sísẹ́.
Ẹ́. pé
I don't want to see them. They should just sleep for a while.
For a while àbí for life?
Ẹ jẹ́ kí wọ́n bọ́ta nínú ilé.
Ní sùúrù ọkọ mi, ó ní kò fúnra ẹ lọ́kàn balẹ̀ sẹ́. Nǹkan ò ní ṣe é fún mi o. Bọ́lá ń bá ti fojú ọ̀tá ẹni hàn ni kò lè pani mọ́. Bẹ́ẹ̀ ni Ọlọ́run ló ní kó Jídé, bí mo ṣe ń wò ẹ́, wàá dìde báyìí sí àti agbóyún ọfọkọfọ ní nọ́mbà àbí ìwọ náà ṣé orí gbogbo ipa tí àtọkù lẹ́yìn àwọn ọmọ gáràjì, ọmọ ọ̀tá, ọmọ ọtí, gbogbo ipa tó ó yá nínú ayé ọmọ mi fẹ́ kẹ́ parẹ́, kẹ́ pòórá, kẹ́ ṣègbè náà ló yá. Mo ṣe lajú kí n tún lajú mi, má jẹ́ kí n ṣe bí ọ ṣe àṣìdúró àbẹ́ tí wọ́n bẹ̀ ó yá. Gbogbo ìjọba ṣègbè dànù, àwọn ọmọ òfò, àwọn kàtìkàtì, ọmọ gáràjì. Ọlọ́run mà dúpẹ́ o, mo mà dúpẹ́ tọ́mọ mi ò tí kò sọ́wọ́ lọ́wọ́, tí ò tí kò sọ́wọ́ ọmọ ọ̀tá tó ti gbé yọkọ̀ fọ́ ní nọ́mbà ọ̀rẹ́.
Oh, mami.
Ọkọ mi, wo bàbá mo yẹ Ọlọ́run tá a mọ orí ẹ̀, ó yẹ ká máa dúpẹ́ ni o. Ipò ògbégun eléegun àdúrà mi ló ń gbà lórí ẹyẹn o. Tọmọ yìí bá ti wọ́ tá a ti ṣèyàwó tó wá ṣerú eléyìí nǹkan tó gbóyún ọmọ àlè wálé, ẹ jọ̀ọ́ kí n máa fẹ́ máa fẹ́ra yé ipe ìyàwó àárín oṣù mélòó ó ti túká. Ọlọ́run lè ní jẹ́ kí n rírú ẹ̀ ò ní gbégun eléegun. Jẹ́ máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, mo ń dúpẹ́ ni, mo ń dúpẹ́.
Mami, Ọlọ́run kì í ṣọba ká.
Kò sí lẹ́yìn alábòsí.
Ọlọ́run ṣọba ká. Mami, ṣe rí Bọ́sẹ̀ tẹ̀ ń wò yẹn? Òun nìyàwó mi.
Báwo ló ṣe jọra wọn?
Ọlọ́run kan fẹ́ mọ́ ọmọ fi Bọ́sẹ̀ kẹ́ mi ni. Ó fi Táyọ̀, ó fi ṣe áńgẹ́lì òkun fa Bọ́sẹ̀ wá sínú ilé yìí. Nítorí wípé tó bá jẹ́ wípé kò sí Bọ́sẹ̀ nínú ilé yìí lálẹ́ yìí ni màmí, ah, mi ò mọ ohun tó lè ṣe mí.
Kankan tí ẹ̀ ń ṣe ọkọ.
Ẹ wo, tẹ bá notice lẹ́ẹ̀kan, mo ti fẹ́ ní attack.
Ó tiẹ̀ ní ní lágbára Ọlọ́run, ó ní ní lágbára ẹlẹ́dàá mi.
Mami, Bọ́sẹ̀ sì lóyún.
Oyún mi dẹ̀ ló wà nínú ẹ̀.
Àbí ọ̀rẹ́ títí ẹ, ó lóyún bó ṣe jókòó yìí?
Bẹ́ẹ̀ni, màámi.
Ó lóyún?
Bẹ́ẹ̀ni, màámi.
Ó dẹ̀ ní fún Báyọ̀ ń gbọ́, ó lóyún?
Ó lóyún.
Ọmọ mi ló dẹ̀ ní fún?
Bẹ́ẹ̀ni.
Ah! Olúwa má dára sí mi. Olúwa mà ṣeun láyé mi ò bàbá. Ó ṣeun láyé mi ò má ṣe. Ó ṣeun láyé mi ò bàbá. Jésù ṣeun láyé mi. Má bọ̀ mí. Ó ní oyún. Ah, Olúwa rẹ̀ mí lẹ́kún ni kò ló máa jẹ́ lọ́mọ yẹn á máa jẹ́. Wípé ọ̀rọ̀ ètò Olúwa gbà mí lójú ẹ̀, Ọlọ́run wá fi bọ́sẹ̀ òfin rẹ̀ mí lẹ́kún. Ah, mo dúpẹ́ Olúwa, mo dúpẹ́ Olúwa. Ẹ́, o ti finú ṣoyún. Wàá dẹ̀ fẹ̀yìn gbọ́mọ. Ó ti rúre, wàá sọ re. Lágbára ẹlẹ́dàá mi báyìí, wẹ́rẹ́ la máa gbọ́. Bí ewé ṣe ń bọ́ lára igi tí kì í nígi lára. Lójú ọkùnrin kò ní ní ẹ lára. Wọ́n á yọ̀ fún ipò bímọ ni. Ah, mo dúpẹ́ lọ. Sórí tó kàn báyìí, kò sí àyè láti fi ṣòfò mọ́. Ju pé ká wá rí dáàdì àti mọ́mì, èmi àti ọmọ mi. Ó yá. Ìjọ tó bá ti fẹ́ ká máa bọ̀, ká ṣe ìyàwó kó máa bọ̀ ńlé, ló bá ti tán, ló bá parí. Ah, ó kú oríire ọkọ mi.
Bí a ti kọ́, àní bí a ti kọ́,
MSP on the mix, baby.
bí a ti kọ́, bí a ti kọ́, bí a ti kọ́ bẹ́ẹ̀ la rí o. Ó di dandan bí a ti kọ́, bí a ti kọ́, bí a ti kọ́ bẹ́ẹ̀ la rí. Àní bí a ti kọ́, bí a ti kọ́, bí a ti kọ́, bí a ti kọ́ bẹ́ẹ̀ la rí o.
Àbọ̀sẹ̀dé máa wòye o, ṣèbílẹ̀ ayé ni ẹ̀dá ti sùn sùn sùn, ó ti gbàgbé ọ̀la.
Ìyá ọkọ mi. Ẹ wò mí, kámi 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 báyìí ni gbogbo ẹ̀ ń ṣe mí o. By the time tí màá fi ra gbogbo nǹkan tó wù mí bíbà, mi rò pé owó tó wà lẹ́ẹ̀ máa ká o.
Ìyàwó mi, ṣé ò gbọ́ orúkọ tán pè bí ni? Ibí ni wọ́n pè ní Madora Store. Kò sí nǹkan téèyàn wá débi báyìí tí ò ní rí. Àtàṣọ ọkùnrin o, àti nǹkan obìnrin o, àti tọmọdé, àti tàgbàlagbà. Kò sí nǹkan kí nǹkan náà tó wá débi báyìí báyìí tí ò ní rí. Kódà ẹ dúró náà o. Ṣé bọ̀dá mi sọ pé gbogbo nǹkan tá a fẹ́ rà yìí pàgbára wọn ò ká ni? Ewé máa rà á lọ ṣù, agbára wa pa àwa náà la tó ṣe.
Kí máa rà á?
Ẹ máa rà á lọ.
Ọmọ tó ṣú, ọmọ ọgbọ́n fẹsọ̀ ṣe fẹsọ̀ lólé ayé.
Bí a ti kọ́, bí a ti kọ́, bí a ti kọ́ bẹ́ẹ̀ la rí.
Mo ní bí a ti kọ́,
bí a ti kọ́, bí a ti kọ́, bí a ti kọ́ bẹ́ẹ̀ la rí o.
Inú, inú, Inú tẹ̀rí yẹn.
Abọ́sẹ̀dé.
Àǹtí Fọlákẹ́.
Báwo ni ṣó wà?
Wà ókè, ah, mo ti miss yín o.
Ṣó ń kick?
Ó ń kick.
Kújọ́ mẹ́ta, family ńkọ́?
Àlàáfíà lẹ wà. Èmi ti ya ọkọ mi.
Ẹ rọra máa o, ẹ pẹ̀lẹ́ máa o. Mo wà ókè mà. Ọlọ́run ló ń tọ́jú gbogbo wa.
Ẹ gbọ́ náà, ọkùn kọ̀.
Wo, ó tiẹ̀ ní láti rí. Cause àwọn gan ti ń wá ẹ, wọ́n fẹ́ rí ẹ. Cause sister mi ti bà ayé ọkàn wọn jẹ́ pátápátá. Mo bá yín sọ gan, sister mi gan ti kú.
Ha! Kí ló ṣẹlẹ̀? Kí ló pa wọ́n?
Àgbèrè ló pa Ọmọlára. Ó ń fẹ́ ọmọkùnrin kan, Ṣẹ̀yẹ lórúkọ ẹ̀. Ọmọkùnrin yìí tọ́ tí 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 tó fi ta lé mọ́ mi lórí. Gbogbo owó inú àkáǹtì mi pátápátá àti titi ẹ̀ ló kó fún ọmọkùnrin tá à ń sọ yìí.
Uncle, ká má parọ́, mo mọ ọmọkùnrin tẹ́ ń sọ yìí dáadáa. In fact, mo ti káwọn méjèèjì pọ̀ nínú ilé rí. Níṣe nìyàwó yín rò pé bóyá máa sọ fún yín torí yẹn náà ṣe hate wọn.
Ah, ah, ah. Ọlọ́rọ̀ abetí dídì. Oníjó dẹ̀ ń fi ọgbọ́n gbọ́n sọ fún mi, àbọ̀ mi ò gbọ́. Lẹ́yìn ìgbà tí ọmọkùnrin báyàwó mi ní àjọṣepọ̀ tán, ó dẹ̀ tún pa sínú ilé.
Ó ga ọ́. Ah.
Ó ga ọ́. Ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀rín. Ṣùgbọ́n ká ṣáà máa dúpẹ́ nínú gbogbo. Torí bí ilé ayé ṣe rí nìyẹn. Ah. Hey, kò sóhun tuntun lábẹ́ ọ̀run mọ́.
Ẹ wò, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin àna mi.
Inú mi dùn láti mọ yín, àna mi. Inú mi dùn gidi gan ni o. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín gidi gan fún ìtọ́jú yín lórí ọmọ mi.
Ọlọ́run ló lọ́pẹ́.
Ah, ṣé bóun náà ló wà lórí ìjókòó yìí? Mo rí ayọ̀ mi kún nítorí mo rọ́wọ́ ìtọ́jú yín lára ẹ̀.
Ọpẹ́ ní fọ́lọ́run.
Ṣùgbọ́n ẹ jọ̀ọ́ ìyá wa, mo fẹ́ kẹ́ bá mi bẹ̀ Bọ́sẹ̀ kó dárí gbogbo àṣìṣe mi, kó dárí ẹ̀ jì mí. Nítorí pé èmi fúnra mi, mo mọ̀ pé mo ṣẹ̀ ẹ́, mo dẹ̀ ṣẹ̀ lẹ́dẹ̀ẹ́. Ẹ wo, ẹ bá ń bẹ̀ kó forí jì mí.
Ẹ wo, Ọlọ́run ọba lọba aláforíjì, tá àforíjì gbogbo wa.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ Bọ́sẹ̀, òníwọ náà ti gbọ́ yẹn. Bá mi tinútinú ẹ, bá mi dáríjì wọn.
Ah, wọn ò tiẹ̀ ṣe mí rárá. Ọ̀rọ̀ yẹn máa ti lọ. Ó ti dà sẹ́yìn tẹ́gùn fi ṣọ. Ó ti lọ.
Tán.
Má sọ bẹ́ẹ̀. Mo ṣẹ̀, mo ṣẹ̀ lẹ́dẹ̀ẹ́. Èmi fúnra mi mọ̀. Ẹ wo, ẹ ṣáà ní kó dárí jì mí.
Gbogbo yẹn ti lọ bọ́mọ yín ṣe wí, gbogbo yẹn ti dàfi sẹ́yìn tẹ̀gbẹ́. Ẹ jẹ́ àgbàgbé yẹn kámẹ́rẹ́ mi ń ṣe. Yẹn ti lọ.
Olúwa ṣeun. Ẹ ṣáà máa bá mi bẹ̀. Ṣé gbọ́? Ẹ bá mi bẹ̀.
Uncle,
Ẹ Báyọ̀.
ẹ jẹ́ kí a máa dúpẹ́ fọ́lọ́run wípé Ọlọ́run dá wa sí. Nítorí gbogbo ohun tó ṣẹlẹ̀ yìí, bíntín nínú ẹ̀ ló ṣẹlẹ̀ sẹ́lòmíì tó fi gbọ̀run lọ. Àmọ́ Ọlọ́run jẹ́ kí ẹ̀yin ní strength láti lè hold on to the storm. Mo bá yín dúpẹ́.
Olúwa ṣeun.
And then bó ṣe wù Ọlọ́run, òun ló ṣe máa ń ṣe ọlá ẹ̀.
Bẹ́ẹ̀.
Bó ṣe wù ú ló ṣe máa ń ṣe gbogbo nǹkan ẹ̀. Ó ti rí ọ̀la ẹ̀ ká tó di ọ̀la. So gbogbo ohun tó fẹ́ ṣẹlẹ̀ pátápátá ó ti mọ̀. Mi ò ní fẹ́ kí ẹ banújẹ́, mo dẹ̀ fẹ́ kí ẹ fọkànbalẹ̀ wípé Bọ́sẹ̀ ti dáríjì yín. And I'm telling you wípé mò ń gba aládùúrà, mo dẹ̀ tún ń sọ fún yín, mò ń mú lárídájú fún yín wípé gbogbo ohun tó ti lọ pátá, Ọlọ́run á dá padà fún yín in multiple folds. And then I will try as much as I can láti support yín. Yeah, ẹ fọkàn ara yín balẹ̀.
Báyọ̀, Báyọ̀,
Sir?
ó máa support mi.
Ó kéré gan, ẹ má worry. Gbogbo nǹkan tí ó lọ yẹn, double. I will do it.
Ọlọ́run, Ọlọ́run, amen, amen.
God will do it.
Ọlọ́run á wá ṣẹnu iṣẹ́.
Àmín.
Àmín.
Nítorí pé ẹ wò ó, ẹ kò dá kéèyàn ní ìpọ́njú. Ọwọ́ tó ti ń lọ sẹ́nu tẹ́lẹ̀, tó ti ń mú owó nú owó, kó wá di ẹni tí ò ní mọ́ tó ń tọrọ jẹ.
I understand. I understand.
Ọlọ́run ò ní ṣe tiẹ̀ bẹ́ẹ̀ o.
Àmín, àmín,
Àmín.
Ẹ òkè òkè báyìí, ẹ ló máa máa lọ lágbára Ọlọ́run.
àmín, àmín Ọlọ́run.
Àmín.
Ẹ àsìkò tó wá fẹ́ mi lọ́mọ yìí, ẹ wàá máa mówó nú owó ni.
Àmín, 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 àmín,
Ẹ mọ̀ sí dáadáa, ẹ mọ̀ sí rere. Oyún tó dẹ̀ wá ní fún ẹ lágbára Ọlọ́run. Bí ewé ṣe ń bọ́ lára igi tí kì í nígi lára, bẹ́ẹ̀ lọ́lọ́run máa bá mi ṣe.
àmín, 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 àmín.
Àmín. Ẹ wò ó, ẹ nídìí àti dúpẹ́. Ọmọ yín náà ni we are one. Òun náà ti dọmọ yín. Bọ́sẹ̀ náà ọmọ mi náà ni. Gbogbo wọn Ọlọ́run á dá wọn sí fún wa.
Àmín.
Àní bí a ti kọ́ o, yeah.
MSP on the mix, baby.
Bí a ti kọ́, bí a ti kọ́, bí a ti kọ́ bẹ́ẹ̀ la rí o, ó di dandan Maria. Bí a ti kọ́ o, bí a ti kọ́, bí a ti kọ́ bẹ́ẹ̀ la rí. Àní bí a ti kọ́ o, bí a ti kọ́, bí a ti kọ́, bí a ti kọ́ bẹ́ẹ̀ la rí o.
Àbọ̀sẹ̀dé máa wòye o, ṣèbílẹ̀ ayé ni ẹ̀dá ti sùn sùn sùn,